Ìwọ tó ń bèèbú lélẹ̀, tó ń bèèbú látẹ̀kàn, tó ń ṣe pé.
Èmi ni ṣé Ṣé wọ́n fẹ́ lómi ìsèmi ni sẹ́yìn lẹ́bí mi ni.
Ọ̀gá o. Ó wá dàbí ẹni tó ní panṣọ́kọ̀.
Ẹ ṣí èrè ẹ lọ check profile.
Bó ṣe gùn lọ́rùn. Òòrè yín ẹ, ó dàbí àwọn vampire, ó dàbí àwọn tó máa ń mẹ́jẹ̀ èèyàn.
Ọmọ yín wo ló jọ mí? Ọmọ ẹ̀ wo ló ọmọ wo ló fáyìn, ọmọ wo ló fáyìn tó mi?
Bí àwọn X-Men.
Ó dàbí àwọn tó máa ń mẹ́jẹ̀ èèyàn.
Tàbó ṣí èrè tàbẹ́ tún ṣí èrè.
Wo eyín ẹ bó ṣe wọ́n ẹ bó ṣe gùn.
Ìwọ tó ti mu tí ògógó ó ti mu ògógó títí ayé ẹ ti ta, ayé ẹ ti ta, ìwọ olùsí tó wà lókè.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ
Olódo ẹni sùúrù náà ẹ Mr.
Ẹbí sí ẹ gbọ́dọ̀ wọn yẹn kọ́kọ́ lè platform yìí.
Afis, ẹni sùúrù. Mr. Afis, ẹni sùúrù.
Olórí ibú àṣìírí.
Number one, ẹ fẹ́ béèrè pé ṣé ṣìgìdì yẹn gangan ló wà ní Kaaba àbí nǹkan kan àbí?
Yes.
Alright, ṣẹ́yìn ti wọnú Kaaba rí fún ara yín ni mo sọ?
Mi ò wọnú Kaaba rí.
Kò ń ṣe fọ́tò tí wọ́n ń gbé kiri ẹ ti wọnú ẹ̀ rí?
Mi ò wọnú ẹ̀ rí. Mi ò wọ bẹ̀ rí.
Ẹ wọnú ẹ̀ rí, ok. Bẹ́yìn ṣe wá wo ilé yẹn, bẹ́ẹ̀ ṣe wo ibẹ̀ yẹn, ìyẹn Kaaba yẹn, ẹ̀yin fi pé kò sí nǹkan kan nú ẹ̀ nínú Kaaba rí?
Mo feel bẹ́ẹ̀.
Ẹ̀yin feel bẹ́ẹ̀, ok. Now, bẹ́ẹ̀ ṣe máa bá ṣe máa ṣe ní tó máa fi easy tí ẹ máa fi mọ̀, Quran fún ara ẹ sọ wípé Allah ilé yẹn ló ń gbé, olúwa ilé yẹn ni, ìyẹn ní. Then ẹlẹ́ẹ̀kejì, Quran hadith ṣàlàyé wípé bí Allah ṣe rí. Ó di méjì o. Ẹ̀wọ̀n bí Quran náà ti sọ pé ilé yẹn ló ń gbé, ìtura ìmọ̀ ṣe kọ́kọ́ bí pé sẹ́yìn ti wọ inú Kaaba yẹn rí? Kánẹ́yìn ti wọ bẹ̀ fún ara yín tí pé ẹ kàn wọ bẹ̀ láì tí kò kì í ṣègbà tí wọ́n máa ṣí i fáwọn èèyàn. Ẹ rí pé àwọn time kan tí wọ́n bá ń ṣe, tó bá ń ṣe hajj yẹn, time hajj tí wọ́n máa tàwáàfù yẹn. Ẹ jọ, Mr. Mohammed, láìgbà tẹ́yìn tí ń rí, ṣé ẹ rí kí wọ́n ṣí, ṣé wọ́n máa ń ṣí time yẹn?
Wọn kì í mi kì í ṣàkíyèsí.
Wọn kì í ṣí time yẹn, ṣe understand? So time tí àwọn rituals yẹn tó bá fẹ́ ṣe normal ṣìgìdì yẹn, bó ṣe rí, ó wà ń bẹ̀. Fact ni a sọ fún yín yẹn. Then ibi tẹ́ tún máa fi ibi tẹ́ máa fi mọ̀ ní kí Islam tó bẹ̀rẹ̀, ṣe mọ̀ pé ṣìgìdì náà ni wọ́n ń sìn? Mr. Ẹ̀tàn Mike.
Yeah.
Kí Islam tó bẹ̀rẹ̀, kí Islam tó bẹ̀rẹ̀ dẹ̀ ni Kaaba ti wà, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Yes. Bẹ́ẹ̀ni.
Alright, now, kí Islam tó bẹ̀rẹ̀, Kaaba ti wà. Kí Islam tó bẹ̀rẹ̀, ṣìgìdì ni wọ́n ń sìn. Now, kí Islam tó bẹ̀rẹ̀, ǹjẹ́ mọ̀ pé ṣìgìdì kan wà tó ń jẹ́ Allah? Àbẹ́ mọ̀ rárá?
Mi ò mọ̀ rárá.
Ok, ṣìgìdì kan wà tó ń jẹ́ Allah kí Islam tó bẹ̀rẹ̀. Orúkọ ṣìgìdì yẹn náà fi sọ bàbá Muhammadu ní Abdullah, ẹrú Allah. Allahu Akbar. Wọ́n ti ń ṣe kí Islam tó bẹ̀rẹ̀. Ìrun kíkí, rituals ni normally the English translation of solat is ritual. So ritual tí Allah yẹn máa ń gbà, ṣìgìdì Allah yẹn, òun ni ìrun kíkí yẹn. Bó ṣe máa ń sin òun nìyẹn, wọ́n á máa kírun fún, wọ́n á máa forí balẹ̀ fún. So ṣìgìdì Allah tó ti wà kí Islam tó bẹ̀rẹ̀ yẹn, tó ń forúkọ ẹ̀ sọ bàbá Muhammadu yẹn, òun náà ni Allah ẹ̀ níyì. Nǹkan tí Muhammadu wá ṣe, tẹ́yìn gan bá ka Quran yín dáadáa, ẹ̀ gbọ́ tí Muhammadu sọ pé ẹ má pa nǹkan kan mí pọ̀ mọ́ Allah, ẹ mú Allah yín ní ọ̀kan ṣoṣo. That is, Allah has been one of the 360 deities tí wọ́n ti ń sìn ní Saudi tẹ́lẹ̀ kí Islam tó bẹ̀rẹ̀. The same rituals tí wọ́n fi ń sìn náà nígbà yẹn náà lẹ ṣe ń lò sìn. Wọ́n ń tawaf, wọ́n ń lọ hajj, wọ́n ń Sàfà àti mọ́rúwà, wọ́n ń sọ òkò àṣetánì, wọ́n ń kírun, wọ́n ń gbàwẹ̀ Ramadan. The same thing tó ti ń ṣe fún kí Islam tó bẹ̀rẹ̀, òun náà lẹ ṣe ń ṣe lénìí. So that same ṣìgìdì, Lord of Kaaba, ó wà ń bẹ̀. So ó wà ń bẹ̀. Táwọn àwọn kan lè gbé fọ́tò kan wá kan sọ pé inú Kaaba rèé, kò sí ṣìgìdì kan bẹ́ẹ̀ o. Àwọn tó fẹ́ tán mọ̀ pé fẹ́ wá snap inú Kaaba tẹ́ fẹ́ wọlé, wọn ò ní nǹkan téèyàn bá nǹkan wọn ní nǹkan tí àgbà fi ń jẹun, abẹ́ ewé ló wà. Àwọn náà ò ní display ṣìgìdì yẹn ní time nígbà tó ti wá sọ fún yín pé kẹfì nǹkan tẹ̀yìn ṣe lẹ̀. So time tán fẹ́ ṣí, tán fẹ́ káwọn èèyàn wọlé, wọn ò ní ever gbé ṣìgìdì yẹn síbẹ̀. So Islam is pure idolatry, because Kaaba tán ti ń lò lánàá náà ni ẹ̀ ń lò. Òkúta ni wọ́n fi kọ́ Kaaba yẹn, òkúta yẹn náà lẹ̀ ń forí ba, ẹ̀ ń forí balẹ̀ fókúta. Ajaratul Aswad, wọ́n ti ń sìn kí Islam tó bẹ̀rẹ̀. Ajaratul Aswad ṣì wà ń bẹ̀ lẹ́nìí, wọn ò fọ́. So torí pé ẹ̀ẹ̀kan jókòó, when you sit down and start asking yourself questions, ẹ̀yin fúnra yín máa rí pé kíní ìyá àwọn wípé ìkan wà scam wa ni. Ajaratul Aswad, wọ́n ti ń sìn, wọ́n ń pẹran fún, ẹ̀ ń pẹran fún lẹ́nìí.
Òun ẹran, gbogbo ẹran léyà tẹ̀ ń pa pátá, Hajaratul Aswad lè ń pa fún torí ẹ gbọ́dọ̀ kọrí ẹran yẹn, ẹ gbọ́dọ̀ kọrí ẹ̀ síbẹ̀. So ní kúkúrú èdè, ẹ jọ̀ọ́, tẹ̀yin tẹ́ bá ti wọlé, ẹ máa mute, if not wọ́n máa drop yín. Ní kúkúrú èdè, Allah ó sì wà nù Kaaba ṣìgìdì ni. Ó ní ọwọ́ ọ̀tún méjì, ó ní ẹsẹ̀, ó ní ojú, ó dẹ̀ ní okó. Ọkùnrin ni. So bóyá jẹ́ nìyẹn. Tẹ́ bá tún ní nǹkan míì tẹ́ fẹ́ béèrè, ẹ lè tan mic.
So mo gbọ́ àlàyé yín dáadáa bẹ́ẹ̀. So sìgìdì ń bẹ́ẹ̀ di ká bàbá wọn báyìí sìn, ó sì lójú, ó ní ẹsẹ̀, ó ní okó tọ̀ ṣé.
Àfáà, ṣe lè ka Ilafi kẹtù? Ṣe lè ka Ilafi kẹtù?
Mi ò mọ̀ tú ni, mi ò mọ̀ kankan tú ni mo fi ní kí á bá yín.
No, Mr. Mohammed, tẹ́ bá mọ̀ kò, tẹ́ bá dẹ̀ mọ̀ kò sẹ́ni ìbọ́dọ̀ pẹ́ mọ̀, ẹ lè sọ náà.
No, mi ò mọ̀ ni.
Ẹ̀hẹ́n, tẹ́ bá wo Lílá, ẹ jẹ́ kí n ka líláfi yẹn fún yín ní èdè Yorùbá, ẹ máa gbọ́ o, ìtumọ̀ líláfi Kùrẹ́ṣì.
Mi ò mọ̀ ni.
Líláfi, ẹ jẹ́ kí n kà lé. Ó ní ìkẹ́ láti ọ̀dọ̀ Allah fún ìdílé Kùrẹ́ṣì láti wà papọ̀ nínú ààbò, fún wọn láti wà papọ̀ nínú ààbò lórí ìrìn àjò wọn ní ìgbà òtútù àti ní ìgbà ooru. Ẹ̀yin ará Kùrẹ́ṣì, ẹ máa jọ́sìn fún Allah, olúwa ilé Kàbá yìí. So Allah olúwa ilé Kàbá ni, Kàbá ni shrine ẹ̀, ojúbọ ni Kàbá. Àwọn people yẹn kàn parọ́ fún wa ní. Mi mọ̀ bóyá ọmọ Yorùbá ní o, Mr. Mohammed o, but tó wáyé pé ọmọ Yorùbá ní, wọ́n kàn parọ́, wọ́n kàn scam, wọ́n kàn wá parọ́ fún wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa ni. So shrine ni Kaaba and Allah òun ni Lord of Kaaba. So tẹ́ bá dẹ̀ lọ wò nígbà tí Islam, kí Islam tó bẹ̀rẹ̀ yẹn náà, Allah has been Lord of that house, òun náà ni Lord of Kaaba. So Allahu Akbar, wọ́n ti ń ṣe gbogbo nǹkan tẹ́ ń ṣe léyìí, wọ́n ti ń ṣe tẹ́lẹ̀ kí Islam tó bẹ̀rẹ̀. So tẹ́ bá ní nǹkan míì, ẹ lè tán máa ìkẹ́ béèrè.
So ó ṣàyè mi báwọn ni. Ṣé Allah yẹn náà, Allah tẹ tí ó wà ní Kaaba yẹn, ṣé sìgìdì báyìí náà ṣe wo sìgìdì ń bó ṣe wù àwọn, ṣé sìgìdì ó lè mọ rọ òjò, àbí sìgìdì yẹn ló dá òjò tí ń rọ̀, òun tí ń ràn?
Ẹ mo understand yín, Mr. Mohammed. Problem Ẹ ti délẹ̀, Mo ti understand nǹkan tẹ́ ń try láti sọ ní Ẹ dúró, ẹ dúró.
Ẹ jẹ́ n délẹ̀. ẹ jẹ́ n délẹ̀. ní tí délẹ̀.
Nǹkan tẹ́ ń gbìyànjú, ẹ dúró.
No,
Nǹkan tẹ́ ń gbìyànjú láti sọ ni wípé, Mr. Mohammed, mo mọ ibi tẹ́ ń lọ. Nǹkan tẹ́ ń gbìyànjú láti sọ ni pé ṣé ṣìgìdì yẹn, ṣóun náà ni ó dáyé, ṣóun ló dọ́run, ṣé ṣìgìdì yẹn ṣó nágbára láti máa rọ òjò, ṣó nágbára láti máa ṣe nǹkan, àbí?
Bẹ́ẹ̀ ni.
Nǹkan tí mò ń try wọ́n, mo sọ fún yín pé irọ́ lásán ni. Àwọn sọ fún yín wípé ṣìgìdì yẹn ló ṣe ló ń rọ̀jò, ló dá gbogbo nǹkan. Wọ́n kọ sínú Quran. Quran wọ́n kọ́ ni, wọ́n kọ síbẹ̀. Wọ́n wá gbé ìgbàgbọ́ yín sórí kinní yẹn pé kẹ́ ẹ rí nǹkan yẹn gẹ́gẹ́ bí òdodo. Wọ́n gbé irọ́ fún yín kẹ́ ẹ máa rí irọ́ yẹn gẹ́gẹ́ bí òdodo. Allah ṣìgìdì ni, kò dá nǹkan kan, kò ṣe nǹkan kan. In fact, paracetamol ₦10 ó ní agbára ju Allah lọ. Allah ò lè ṣe nǹkan kan. Ṣe get? So àwọn nǹkan tí wọ́n sọ yẹn, àwọn nǹkan tí wọ́n sọ pé Allah ṣe yẹn, claims lásán ni. Allah ò ṣe anything. So ìjọba ní nǹkan mi, ẹ tún lè béèrè.
So ta ló wá create Allah yẹn gangan gangan? Ta ló dá Allah? Allah sìgìdì tó wà nídìí Kaaba wọn tí kò lè rọ òjò, kò lè sẹ́ni tìhun. Ó dà káwá pa pé sìgìdì kọ́ ló, ta ló dá ayé yẹn? Ayé tá wà nù èyí, ta ló dá? Ta lẹni tó ní? Ṣé bí gbogbo wa bára wa bẹ̀ yẹn ni? Ta lẹni tó ní ayé tá a wà yìí? Even though gan tá a bá gbé òkúta kalẹ̀ lásán, òkúta tá a gbé kalẹ̀, tá à ń dẹ poli lórí báyìí, tá à ń béèrè kan bẹ́ẹ̀, gbígbàdúrà ó jáde ń bẹ́ẹ̀ láti lè fi ṣìnà nígbà míì. So a ti wá gbọ́ pé ṣìgìdì níbẹ̀ nídìí Kaaba. Ó wá dà kó di pé ṣìgìdì yẹn ń bẹ, ta ló ní ṣìgìdì yẹn? Àti pé ayé tá a wà nù èyí, ta ló dá?
Alright, ẹ ṣé, Mr. Mohammed. Ẹ ní láti máa stress Mr.
Ta ló dá ayé yẹn?
Mohammed, ẹ ní láti máa stress ara yín pé ta ló dáyé. Tẹ́ ẹ bá jẹ́ ọmọ Yorùbá, according to the Yorùbá belief, a mọ̀ pé Ọlọ́run Lódùmarè ló dá wa, ló dáyé, ló dá everything. So Allah
Ẹ kí ẹni sùúrù náà, ẹni ẹ ṣe sùúrù, ẹni Ọlọ́run, ẹ má bínú, ẹni Ọlọ́run Elédùmarè, àbí?
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run Elédùmarè, ṣé bí àwa Yorùbá là ń pe Ọlọ́run ní Elédùmarè, àbí bẹ́ẹ̀ kọ́, àwa Yorùbá?
Bẹ́ẹ̀ni.
So bí English bá fẹ́, àwa tá à ń ṣe English, bá fẹ́ pe Ọlọ́run Elédùmarè, báwo la ṣe pe Ọlọ́run Elédùmarè yẹn lédè English? Àkọ́kọ́ ìbéèrè mi nìyẹn. Kí lorúkọ Ọlọ́run táwa ń pè ní Yorùbá yẹn? Yorùbá tiwa à ń pè ní Ọlọ́run Elédùmarè, Yorùbá lọ́dọ̀ tiwa náà ni.
Alright, ẹ jẹ́ kí n dá yín lóhùn, Mr.
Àwọn English ńkọ́, báwo wọ́n ṣe ń pè?
Mohammed. Ọlọ́run Olódùmarè kò ní English, kò ní any other thing, because wọn ò kí ń translate orúkọ. Gbogbo àwọn corrections yẹn là ń try láti ṣe. Ọlọ́run Olódùmarè in English is Ọlọ́run Olódùmarè. Ṣe ló dàbẹ́ ni pé kẹ́ ẹ sọ pé kí ni ẹ̀bà in English? Ẹ̀bà is ẹ̀bà. Ọlọ́run Olódùmarè is Olódùmarè, kò ní English. The word God, ṣe rí the word God, wọ́n máa sọ pé God táwọn English máa ń sọ yẹn, title ni, is a deity title, because sọ pé ah, Olú, Olúwa, Olú of Warri, ṣe get Olú?
Tẹ́rí ìkẹtẹ́ ń sọ yìí.
The word God is a deity.
MC MC bàbá, ìyàwó tí ń gan kọ́, ṣebí mùsùlùmí ni ìyàwó tí yín?
Ta ló sọ bẹ́ẹ̀? Ṣáàjọ ń gbélé ni.
Olórí bú Olórí bú ara yín, olórí bú, olórí bú ara yín.
Ah,
Ìyàwó yín,
Mohammed.
ọmọ àfáà ni, ọmọ ìmáàmù òun ni ìyàwó yín. Ìdílé tó sì kó ẹ sì gbéyàwó yín wá sójú platform látijọ́ tẹ̀ tí ń ṣe é.
Mo ṣé o fẹ́ gbọ́ ohùn ìyàwó mi ni?
Gbéyàwó yín jáde.
Kí ló dé? Kí ló fẹ́ fi ìyàwó mi ṣe?
Ẹ jẹ́ kí ìyàwó yín tẹ́ fẹ́ sínú ilé, olórí bú ara yín, ìyàwó yín tẹ́ fẹ́ sínú ilé, ẹ gbé jáde.
Bọ̀ Mohammed, ó ti ń bèrè pé ó dàn Mohammed.
Kẹwàá ẹ ṣe sùúrù. Wọ́n fún yín lówó.
Mohammed, dúró. Dúró.
Wọ́n fún yín lówó, wọ́n fún yín lówó.
Mohammed, dúró.
Ẹ fi ń ba ìsìlámù jẹ́.
Ta ló ń fún ẹ lówó?
Olòṣì ní yín, olòṣì. Olòṣì.
Mohammed, dúró.
Olòṣì ní yín.
Mohammed.
Ọjọ́ tí ìyàwó yín bá ti jáde, ọjọ́ tí ìyàwó yín bá jáde tó bá defend pé lóòótọ́ ni pé òun fi ọwọ́ sí ìkan orí bú tẹ̀ ń ṣe òun tẹ, kò sí àfa kan tó lè fẹ́ jáde tó sọ fún yín sọ pé kẹ́ ṣe ìsìlámù by force. Àfa tẹ́yẹ ẹ̀ bá burú ni ó sọ fún yín pé kẹ́ ṣe ṣe ìtòrí àlùkò dínú fún wa ní ẹ̀dín ẹnì kọ̀ọ̀kan mú tiyín ni.
Mohammed ò ṣe dúró.
Olórí bú ní MC, ẹ ti ṣe wọn yàn lọ́nà jìgìdì ṣe tẹ́ ẹ pè lálàá ẹja mọ̀ ṣe lọ. Àwa sì ń sin sìgìdì. Ṣé bí Nàìjíríà náà la wà tá a rí oúnjẹ jẹ, àwa tá a sì wá kí ń bí owó sìgìdì tẹ́ ẹ ń sọ náà, òun náà fún àwa ọmọlé kí wọ́n tá à ń gbà tá a fi iṣẹ́ wò sí Nàìjíríà. Olórí bú ayin, ta ló sọ fún kẹ́ mọ́ lẹ́ẹ̀bù? Ta ló sọ fún kẹ́ mọ́ ṣèkán tẹ́ ẹ ń ṣe? Ta ló kọ̀ fún yín? Ẹ wá ya wèrè, ẹ wá ń sọ̀rọ̀ lọ́nù.
Afa Muhammed, Afa Muhammed.
Ẹ má tẹ̀jẹ́ yín sọ̀rọ̀. Ìyàwó yín kó jáde.
Afa Muhammed.
Ọjọ́ tí ìyàwó yín bá ti jáde tó bá sọ pé òun jẹ́ kínní.
Afa Muhammed. Ẹni sùúrù, èmi nìyàwó wọn. Afa, salamu alaikum.
Ẹ lè jẹ́ ìyàwó wọn, olórí ibú ni yín. Ẹjọ́ jẹ́ olórí ibú papọ̀ ni. Ẹ lè jẹ́ ìyàwó wọn, olòṣì ni yín, ẹ ya wèrè pọ̀ ni, ẹ ṣí èrè pọ̀ ni. Eléyìí bú ayé àtọ̀hún ni yín.
Ẹ̀hún, Afa Muhammed, Afa Muhammed, ẹ̀ṣẹ̀ wo la ṣe yín gangan náà? Ẹ̀ṣẹ̀ wo la ṣe yín?
Ẹ̀yin olówó gbó tó wà lókè, ẹ ṣe mọ bẹ́ẹ̀ ṣe ń ṣe family yìí tẹ́yí pé lórí ibú ni yín, àṣìírè.
Ẹ̀ṣẹ̀ wo la ṣe yín?
Ìyàwó MC bàbá, ọjọ́ tí ìyàwó MC bàbá bá jáde, ọjọ́ tí ìyàwó MC bàbá bá jáde, ọjọ́ tí ìyàwó MS
Ẹ entertain ẹ díẹ̀, jẹ́ kó sọ gbogbo gbogbo nǹkan tó bá fẹ́ sọ, ẹ entertain ẹ
ọjọ́ tí ìyàwó MS, ọjọ́ tí ìyàwó MS bá jáde tó bá sọ fún wa sọ pé òun ni ìyàwó MS, tó sì sọ fún wa sọ pé òun ń ṣe ti MS o, ọjọ́ yẹn gbogbo ayé ó fọwọ́ sí ọ̀rọ̀ MS.
Entertain ẹ díẹ̀.
Ṣé ẹ̀ náà mọ ni ẹ̀yin olórí ibú ara yín tó ṣe pé ẹ̀ ń wá síta, ẹ wá ń fọ ẹ ń wí gbogbo kan tó wù yín, ẹ ń tú Kùránì lọ́nà òdì ọlá pé ẹ ń tú Kùránì lédè èdè Lárúbáwá bó ṣe tú lásán. Bàlágà yìí ẹ fi tú, ẹ fi fíkìwù, ẹ fi tú, ẹ kà ẹ ń tú translation Yorùbá gẹ́tẹ̀ tó ń sọ ìṣẹ́ mọ́tò Yorùbá tó pín ànàgó ń bẹ, Yorùbá mi, Yorùbá oríṣiríṣi ló ń bẹ tí ojú tí ń lẹ wá ń tú olórí bú ara rẹ.
Muhammed, Ṣé mo lè bá yín sọ̀rọ̀ báyìí sìn? Ṣe Ẹ má bínú, ṣe ṣe tán, ẹ ní sùúrù.
Kí lẹ fẹ́ sọ? Kí lẹ fẹ́ sọ ju pé ọ̀rọ̀ ọ̀rọ̀ ṣìgìdì ṣìgìdì àlà àwọn ìyá wa tí ń ta pure water kiri tó ń rí jẹ wọn rí mu, àwọn òrìṣà yóò sì lọ wò wọn.
No, àbáyíjà ẹ má àti yanjú yẹn.
Elórí ibú ayé bẹ́ẹ̀ bá kú nísìnyí, àwọn àfáà lẹ́pẹ̀ kí wọ́n á sìnkú yín kàbí pásọ̀. Ṣìgìdì yóò ṣẹlẹ̀ wá sìnkú yín. Àwọn òrìṣà tẹ́ gbé sílé tẹ̀ ń sìn yẹn, wọn ò ṣẹlẹ̀ wá sìnkú tiyín.
Àfa Muhammed, ṣe wà ń bẹ̀? Ẹ ní sùúrù náà, Àfa Muhammed.
Ṣìgìdì tẹ́ ṣìgìdì kí mo fẹ́ sọ?
Ẹ̀yin náà lè máa sọ̀rọ̀. Ẹ wo ẹ ti mọ̀ pé ṣìgìdì làlá.
Ẹ fẹ́ béèrè question.
Ẹ ní sùúrù náà, a ti gbọ́ àṣọ. Ẹ ní sùúrù, Àfa Muhammed.
Ẹ já mọ́ sí ṣìgìdì wa lọ, àní ẹ já mọ́ sí ṣìgìdì wa lọ.
Ẹ a ti gba ẹ máa sin ṣìgìdì yín lọ. Ẹ ní sùúrù, Àfa Muhammed. Ẹgbọ́n kan ló fẹ́ sọ fún yín, ẹgbọ́n kan ló fẹ́ sọ fún yín.
Olórí ibú yín. Olórí ibú yín, olórí ibú yín.
Àmì Ọlọ́run, ẹ yìí pa máìkì yín náà.
Àṣìyèrè.
Àfa Muhammed, ẹ ní sùúrù náà, ẹ ní sùúrù.
Kí lẹ fẹ́ sọ?
So ẹ má bínú. Nǹkan tó fẹ́ sọ fún yín sì ni pé, nǹkan tó fẹ́ sọ fún yín ni pé inú mi dùn, ayọ̀ mi kún pé gbogbo ayé, gbogbo àwọn ọmọ Yorùbá ti mọ̀ pé o ṣìgìdì làlá àti yanjú yẹn.
Ẹ mò ń gbọ́, mò ń gbọ́. Ẹ sọ.
Ìkejì tí mo wá fẹ́ sọ fún yín gangan ni pé ẹ jọ̀ọ́, ṣé lè sọ dáadáa márùn tí Muhammadu gbélé ayé ẹ̀ ṣe fún wa? Ẹ ṣe.
Ká sọ dáadáa márùn tá ànábì gbélé ayé ṣe fún wa.
Dáadáa márùn bẹ́ẹ̀ ni tí Muhammadu ṣe.
Ìgbà tó dé, ó tàn mọ́lẹ̀ ni.
Ànábì dé, ó tàn mọ́lẹ̀ sáyé ni. Ó jẹ́ ká mọ̀
Ẹni sùúrù tó tó dé ṣé ẹni sùúrù, ẹni sùúrù, tó tó dé, ṣé inú òkùnkùn ni wọ́n wà ní Saudi ni wọ́n níná?
Èmi ò mọ̀ mọ́ bá wà lókun, bọ́n mú torchlight dání ní kò tẹ̀yé mi, bọ́n sì tún mú kinní ní bọ́n electricity ni.
Ṣe bẹ́ẹ̀ náà ní òun ló mú tọ̀ mọ́lẹ̀ wọ́n wá ní ṣé ó mú, ṣé láńtà ló gbé wá nàbàtú àbí òwò?
Kò lè yé yín ni. Bàbá sọ pé èèyàn tàn mọ́lẹ̀, èèyàn á sí pé kó èèyàn ń yọ èèyàn kó lọ́nà àánú, ó fi hàn sọ́nà tó mọ́. Ṣé bẹ́ẹ̀ ṣe wàá mẹ́sẹ̀ yìí yàgbẹ́? Ẹ máa ń tábà kábẹ́ yìí tábà.
Ok, Muhammadu ló jẹ́ kó máa yàgbẹ́.
Islam ló dé. Èmi ò sọ pé wọn Muhammadu jẹ́ kan ibi bẹ́ẹ̀ ṣe máa ń yọ̀rọ̀ mọ́yàn lẹ́nu náà ní ilé ìbú ara yín.
No, ẹ má bínú, mo kàn ń béèrè ni.
Ẹ máa gbé kiri.
Ok, Muhammadu ló jẹ́ kó máa tàǹbà.
Ẹ máa gbé kiri, ẹ máa gbé kiri. Sẹ́rí sẹ́rí sẹ́rẹ́yìn.
Ṣé Muhammadu ló jẹ́ kó tàǹbà?
Ẹ̀yin olówó.
Ó kù ẹ máa gbọ́, ó kù mẹ́rin, ó kù mẹ́rin. Ẹ sọ dáadáa márùn tí Muhammadu ṣe, ó kù mẹ́rin.
Ẹ̀yin olówó. Ẹ̀yin olówó gbó yìí.
Ó kù mẹ́rin.
Ẹ̀yin bàbá tó wà lókè yìí.
Ẹ sọ dáadáa tí Muhammadu ṣe.
Mo mọ yín o.
Ẹ sọ dáadáa tó ṣe.
Mo mọ yín dáadáa, mo sì mọ, mo mọ bí tẹ́ ẹ máa ń gbé o. Ẹ̀yin wèrè tẹ́ ẹ wà lókè tẹ́ kó wa ìjọ àtẹ̀mí sí.
Ẹ mọ ibi tí mò ń gbé. Ẹ ṣé lóòótọ́ ẹ mọ ibi tí mò ń gbé?
Ẹ̀yin olòṣì, girlfriend yín tẹ́ ẹ tún fẹ́, mo tún mọ o. Ẹ rò pé mi mọ̀ yín ni.
Ẹ tún mọ girlfriend mi.
Olòṣì MC.
Ah.
Aṣièrè, aṣièrè ní gbogbo yín.
So ẹhùn ẹ máa gbọ́ àfa Muhammad, ẹ sọ dáadáa tí Muhammadu ṣe, ẹ má wàá já mi.
Eléyìí bú ni yín. Olórí bú ni yín, olórí bú ni yín, olórí bú.
Ah.
Ìyàwó MC.
Ok.
Ọjọ́ tí ìyàwó MC bàbá bá ti jáde, tó bá sọ pé òun ni òun tẹ̀lé MC pẹ̀lú kan tẹ́ MC ń sọ yẹn, mo fi ọlọ́mọ àfi wá pípọ̀ nu yín ni ó tẹ̀lé yín. Ọjọ́ tí ìyàwó ẹ̀ bá ti lè jáde, kò bá ti lè sọ bẹ́ẹ̀, ẹ rí i pé wèrè ni yín. Bẹ́ẹ̀ tí ń sọ ọmọ yín ní sọ wà ní school o. Ẹ lọ fi wọ́n sí Islamic school.
Fa ẹ gbọ́ sẹ, a ní ẹ sọ dáadáa márùn ó ti ó kù mẹ́rin, ẹ ti sọ ẹyọ kan, ó kù mẹ́rin.
Ẹ ṣe mọ́.
Ẹ sọ dáadáa márùn tí Muhammadu ṣe.
Ilé Àní dada pọ̀ tánàbí ṣe, dada pọ̀ tánàbí ànábì kọ́ wa.
Ẹ sọ ó kù mẹ́rin. Ó yá.
Ó tún kọ́ wa lẹ́kọ̀ọ́, ó kọ́ wa lẹ́kọ̀ọ́ báwo la ṣe máa lò láàrin àwọn ìyàwó wa, báwo la ṣe máa ṣe, ó kọ́ wa lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀. Ẹlẹ́kẹta, ànábì tún kọ́ wa.
Bẹ́ẹ̀ ṣe lè ẹ máa gba ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Bẹ́ẹ̀ ṣe lè fẹ́ ọmọ ọdún 6 àbí bẹ́ẹ̀ ṣe lè bókù sùn, ṣé bọ́ọ̀yìn yẹn ni?
Ooo. Ah, yóò dà fún yín, yóò dà fún yín. Ṣe rí níbi ọmọ ọdún 6 tẹ́ ẹ sọ yẹn, àṣìírè àyìnmọ́ gbọ́ ọ̀rọ̀ yé. Ẹ fẹ́ fi time gbà yé ànábì wa Muhammad, ẹ fẹ́ fi bí wọ́n ṣe ń dàgbà, bí wọ́n ọmọ wọn ṣe ti ń dàgbà, tó ń ṣe wà ní six, tó bá ti ní ọdún 6, ṣé ọdún 6 tó ń sọ ń gbà yẹn, ṣe fẹ́ compare mọ́ ọmọ, even though ọmọ 10 years lásìkò, ọmọ 10 years lásìkò táwa yìí ń ṣe kan oṣù níbi tí tọ́lọ́hún ń ṣe kan ẹ̀ bó ṣe ń ṣe tó ṣe yìí. Ẹ wá mú hadisi, ẹ ń kó hadisi lọ́nà wèrè, ọ̀nà tó ti wí tí ọ̀n bàbá bàbá tó bí yín lọ́mọ gangan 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 tẹ́yìn kan tẹ́ bá bẹ tẹ́ bá fẹ́ sunkún ẹni àlá yé mo gbé wèrè ara yín, epo tẹ́ ń dà sí ọ̀hún òrìṣà tẹ́ fi ń ṣe gbogbo ẹ̀. Àfáà wo ló sọ pé kẹ́ mọ́ sí kan tẹ́
Fún wa, ẹ ṣàlàyé fún wa. Ṣé bá ṣe máa fẹ́ ọmọ ọdún 6 ló kọ́ ní, àbí bọ́ yẹn máa bókù sùn, àbí bá ṣe máa gbàyàwó ọmọ wa?
Wọn sọ fún wa sọ ká fẹ́ ọmọ ọdún 6, àyè má gbọ́ hadith
Ẹ máa gbọ́, ṣé bí a ṣe máa gbàyàwó ọmọ wa tá gbà tọ̀, èwo ló kọ́ wa ń bẹ̀?
Wọn sọ pé wọn sọ bẹ́ẹ̀, wọn sọ bẹ́ẹ̀. Ṣé nǹkan tó ẹ iṣẹ́ bẹ́ẹ̀ ẹ̀ka hadith dọ̀yìn.
Ẹ̀yin lẹ́nu kọ́ wa bó ṣe ń ṣètò ìyàwó. Ṣé mo kó gba ìyàwó ọmọ ẹ̀ Saheed, ọmọ tó gbà tọ̀, ṣé mo kó gba ìyàwó ẹ̀?
Àní ta ló sọ fún yín sọ wípé, ta ló sọ fún yín sọ wípé kó ń gbàyàwó èèyàn kan? Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ máa ń ka hadith.
Àṣẹ kó gbàyàwó Saheed Ṣẹ́yìn ọ̀ka Kùránì ẹ̀ka débẹ̀.
Ẹ nǹkan báìbù mo kà. Ṣẹ́wárí nǹkan tẹ́ ẹ̀ mọ̀ nínú tẹ́ ẹ̀ mọ̀ nínú nǹkan tẹ́ ẹ̀ mọ̀ nínú Kùránì ni pé wait.
Ok, ẹlẹ́ẹ̀kẹta, ó kọ ẹlẹ́ẹ̀kẹta, ẹ̀sọ́ ẹlẹ́ẹ̀kẹta, ẹ̀sọ́ ẹlẹ́ẹ̀kẹta dáadáa tí Muhammadu ṣe, ẹ̀sọ́ ẹlẹ́ẹ̀kẹta.
Oh, let me talk. Okay, ànábì tún kọ́ alẹ́ kọ́ báwo láṣẹ máa ṣe.
Ẹ̀sọ́ ẹlẹ́ẹ̀kẹta.
Ẹlẹ́kẹta mo fẹ́ sọ fún yín, ó kọ́ alẹ́ kọ́ báwo láṣẹ máa ṣe láàrin àwọn ẹgbẹ́ wa, ọmọ ìyá àbí ẹni tí kì í sọ ọmọ ìyá, àwọn agbègbè wa, lásìkò tó ń bá rí jẹ wọn bá rí mu, ká ràn wọ́n lọ́wọ́. Ànábì kọ́ wa bẹ́ẹ̀. Ànábì tó kọ́ wa lẹ́kọ̀ọ́ pé bẹ́ẹ̀ ni, ó tún kọ́ wa lẹ́kọ̀ọ́ pé ká má fi tipátipá fàyàn kan sínú Islam, ká má sọ fún pé by force, by tulas, kó wọnú Islam kó ṣe. Ànábì tó jẹ́ ká mọ̀ nínú ẹ̀kọ́ sọ wípé ká ní àánú ìyá àti béèrè.
Ẹ máa gbọ́, ẹni Muhammadu kọ́ wa bí èèyàn ṣe ń ṣe láàrin ìyá àti bàbá. Ṣé mọ̀ pé bàbá tó bí Muhammadu, Abdullahi, bàbá tó bí bàbá ẹ̀, Abdulmutalib, ṣé mọ̀ pé ó bá ìyá ẹ̀ sùn? Ṣé mọ̀ àbẹ́ mọ̀? Ṣé ti ẹ ti ka kí ó débẹ̀?
Ó bá ta ni sùn?
Abdulmutalib ó bá ìyá tó bí sùn.
Ta ló bá sùn?
Ṣé ka kí ó débẹ̀? A ní ṣe ka ṣẹ́yìn kí ó débẹ̀, ṣe kí ó débẹ̀ ni mo kàn béèrè ni.
Ẹnu hadisi kan àti sùn pè ní hadisi dọ̀yìn. Àní aka mo tún ká ju èyí tẹ́ tó gbà lọ. Ọláńpẹ́ mọ nǹkan tí ń ṣe yín.
Ẹ ká ẹni sùúrù.
Ọláńpẹ́ wà lójú kan.
Ẹ máa gbọ́, ṣé mọ̀ pé Muhammadu bá ràkúnmí sùn?
Ẹ ṣe sùúrù náà.
Ṣé mọ̀ pé ó bá ràkúnmí sùn? Ṣé mọ̀ àbẹ́ mọ̀?
Ànábì ò bá ràkúnmí sùn. Ànábì ò lè bá ràkúnmí sùn.
Mo ló bá ràkúnmí sùn, ṣé mọ̀?
Ọ̀rọ̀ kọ́ ọ̀lẹ́ sọ.
Ṣé mọ̀ ó bá ràkúnmí sùn?
Bẹ́ẹ̀ sì ṣe wà ń, bẹ́ẹ̀ ṣe wà ń, bẹ́ẹ̀ ṣe wà ń.
Ẹ jẹ́ tún fún ẹ jẹ́ fún yín mi tó dákẹ́ fún yín. Ṣé mọ̀ pé táwọn ìyàwó Muhammadu máa ń ṣe nǹkan oṣù, ó máa ń bá wọn sùn pẹ̀lú nǹkan oṣù? Kùránì dẹ́ ni kò tọ́. Ṣé mọ̀ pé Muhammadu bá wọn sùn pẹ̀lú ẹ̀jẹ̀?
Tá ló Kùránì sọ fún wa sọ pé, tá ló Kùránì sọ fún wa sọ pé ká máa jìnnà ká máa jìnnà sọ́wọ́n ìyàwó wa.
Ó wà nú àdìsí, ẹ̀rí ẹ̀ wà nú àdìsí. Ẹ mọ̀ báwo kì í parọ́ ẹ̀yìn ní sùúrù náà. Muhammadu bá àwọn ìyàwó ẹ̀ sùn pẹ̀lú ẹ̀jẹ̀.
Àní wèrè ní iṣẹ́.
Ṣé mọ̀ àbẹ́ mọ̀?
Ẹ̀ ń ànábì ò lè bá ìyàwó ẹ̀ sùn kò lẹ́jẹ̀.
Ta ló bá sùn pẹ̀lú ẹ̀jẹ̀?
Láyé àti láyé.
Ẹ̀jẹ̀ ń ya báyìí, Muhammadu nìkan sún pẹ̀lú aṣọ, bẹ́ẹ̀ ló ń ti nǹkan bọ́ Ah, Muhammadu ya wèrè gan.
Àní kò lè bá Kò lè sùn. Ẹsẹ̀ ti ráyé. Sẹ́ẹ̀sì rẹ́yìn olówó kínní mo ti mo check profile yìí.
Ìwé olórí burúkú ni ẹ ó farabalẹ̀. Àwọn tó ń bá sọ̀rọ̀ wọ́n farabalẹ̀ dá ẹ lóhùn.
Sẹ́ẹ̀sì rí ṣé rántí ọmọ tẹ́ ẹ̀ fẹ́ ń gbà wọ́n ní 2 years ago? Wèrè ní bẹ́ẹ̀ ṣe wà wọ́n. Wèrè, wèrè, wèrè ní yín. Olórí bua MC, ẹ ti sanwó fún MC, MC one MC.
MC kọ́ ló ń sọ̀rọ̀.
Àfa Muhammadu, MC kọ́ ló ń sọ̀rọ̀, MC kọ́ ló ń sọ̀rọ̀, àfa
Èmi ò sọ MC ló
Ẹ kalẹ́.
Muhammadu, MC kọ́ ló ń sọ̀rọ̀.
Sẹ́rí sẹ́rí ìtẹ̀yí sọ̀rọ̀ Ìsìlámù, kì í sọ̀rọ̀ Ìsìlámù.
MC kọ́ ló ń sọ̀rọ̀. Ẹni sùúrù, ẹdúró náà, ẹdúró náà, ẹni sùúrù, mo fẹ́ sọ̀rọ̀ fún yín.
Bẹ́ẹ̀ ṣe kó wa Bẹ́ẹ̀ ṣe kó wa nù yín.
Ẹ dúró náà. Àfa Muhammadu, ṣé mọ̀ pé ìgbà tí Muhammadu bá òkú yẹn sùn, ẹ dúró náà, ìgbà tí Muhammadu bá òkú yẹn sùn, ṣé mọ̀ pé Muhammadu ní Ẹni sùúrù, ẹni sùúrù, ó ní ẹni sùúrù, ó ní nínú ìgbádùn tó wà ní ayé, ó ní tí òkú ló dùn jù.
Bẹ́ẹ̀ ṣe kó wa nù yín, bẹ́ẹ̀ ṣe kó wa yín jọ tẹ́ wá ń sọ̀rọ̀ ọmọ ọlọ́mọ. Ànábì bá òkú sùn. Adùn wo lànábì fẹ́ rí? Adùn wo lànábì fẹ́ rí láwọn òkú? Adùn wo lànábì fẹ́ rí láwọn òkú? Ẹ̀yin gan tẹ́ wà ń bẹ̀.
Ṣẹ́yìn ti ṣe é rí? Ṣe ti ṣe é rí?
Ẹ̀mi ò tí ì ṣe ibẹ̀ bá gbé bóyá wọ́n ṣe wọ́n ń ṣe léyìn.
Ó ní tó pọ̀, ẹni sùúrù, ó ní tí òkú ló dùn jù. Muhammadu ya wèrè gan, ó lọ bókù sùn.
Wàláyé, ẹ̀yin gan lẹ ti síwín, ẹ ṣì èrè, ẹ lọ fún wa, ẹ ṣì èrè, wàláyé, ẹ ṣì èrè gan níbi tẹ́ ìyá wèrè dé níbi tẹ́ sí
Àfa, kí ló dé tẹ̀ ń bèèbú? Ẹ àbá yín jà, ẹ kàn ń bèèbú ni. Kí ló dé tẹ̀ ń jà?
Ẹ lè mọ bó ànábì kì í dákẹ́ ìtorí pé ẹ ya wèrè ni.
Àbú ànábì náà ìbáwá ń ka nǹkan tó wà nù Àbú ànábì.
Ẹ ń bú ànábì ni. Ẹ ní ànábì bá òkú sùn, ànábì bá ràkúnmí sùn, eléyìí
Ṣé kí fún yín, ṣé kí fún yín lẹ́rìí ẹ̀, kí kà á fún yín?
Ẹ lọ kà á fún àwọn mọ̀lẹ́bí yín nílé, àwọn mọ̀lẹ́bí
Ms ẹ kalẹ́.
Ṣé kí mẹ́rìí jáde?
àti mọ̀lẹ́bí MC.
Ẹ kálẹ̀, ìyá Àbíkẹ́, ẹgbẹ́ òsókè.
Ẹ lọ Àní ẹjọ́ pápọ̀ kájọ máa ṣe. Ta ló sọ pé kẹ́ má ṣe ṣẹ̀ṣe? Ìkan tẹ́ ṣe tí ń dùn mí ni pé wọn ò sọ kẹ́ má ṣe ṣẹ̀ṣe, ẹ ṣe ṣẹ̀ṣe yín, àmọ́ ẹ yọ ọ̀rọ̀ Allah Ìsìlámù wèrè kó. Ẹ má mọ̀ wá bú Ìsìlámù. Àfáà tó bá bu yẹn, dojúkọ àfáà yẹn kẹ́ bú, àmọ́ ẹ má mọ̀ wá gbé Ìsìlámù sí ayé, kẹ́ mọ̀ wá yẹ̀yẹ́ Ìsìlámù, kẹ́ mọ̀ yẹ̀yẹ́ pé kíní kan ẹni tó bá kówó ẹ̀ lọ Mọ́kà, ẹ jẹ́ ó ṣe tiẹ̀.
Ṣé mo lè béèrè ọ̀rọ̀ lọ́wọ́ guy?
Ta ni wọ́n ń pe tẹ́ ẹ̀ wọ́n ń pa ìwọ́ tẹ́ ẹ̀ sọ pé ṣìgìdì àti ṣìgìdì Ó bá dẹ̀ yín lójú, ṣebí ó yẹ kẹ́yìn gbé kẹ́ gbógun tí gbogbo kan ti ṣẹlẹ̀ ni ẹ ṣe mọ́ bọ̀ nílùú ilẹ̀ láwọ́ bá wá.
Muhammadu àbí kí ló ń jẹ́? Olówó Èkó, ẹ jọ̀ọ́, ẹ bá mi mute bọ̀bọ́ yẹn, ẹ mute ẹ̀. Muhammad, ta ló bí ẹ? Ṣé o ò níyàá àti bàbá ni? Ṣé Allah ló bí ẹ ni? Ṣé Allah ló bí ẹ ni? Ṣé Muhammad ló bí ẹ ni? Ṣé o ò níyàá àti bàbá? Ẹ wo MS, ẹ kalẹ́. Ṣe rí àwọn nǹkan tẹ́ ń ṣe, ó mi àwọn tí wọ́n ń ṣe ẹ̀sìn Islam, ó mì wọ́n tìtìtìtìtìtìtì nítorí òdodo lẹ́ ń sọ. Ṣe rí bọ̀bọ̀ Muhammad yìí, àbí kí ló ti is a third illiterate and there is a fool, yeah, is a motherfucker guy. Tó bá jẹ́ wípé iṣẹ́ wà nílẹ̀ Nàìjíríà ni, tí kò jẹ́ wípé ẹ̀sìn ló gba ilẹ̀ yẹn kọ́kọ́kọ́kọ́ ni, òye ayé bọ̀bọ̀ yìí á mọ̀ wípé ẹ̀sìn ò jẹ́ nǹkan kan, is a story. Gbogbo tẹnutẹnu ni mo fi sọ, both Bíbélì àti Quran is a story. Story ni gbogbo ẹ̀ pátápátá, just to guide láti má lo ìgbésí ayé burúkú. Ṣùgbọ́n àwọn bàbá tó gbà á náà mú gbogbo ẹ̀ náà sọ di náà sọ di wàhálà àti ìdààmú sáyé ẹnì kọ̀ọ̀kan.
Tùmí. Kí ló dé tẹ́ mute mi? Ẹ̀yin wèrè.
Muhammad, just keep shut.
Ẹ̀yin olòṣì.
Keep your mouth shut.
Kí ló dé tẹ́ mute mi?
Keep your motherfucking mouth shut, okay?
Why do you come and mute me? Kí ló dé tẹ́ mute mi? Ìyàwó MC kó jáde kó wá sọ̀rọ̀ ọjọ́ tí ìyàwó MC bá MC bàbá ìjọ tí ìyàwó wọn bá ti jáde.
Just keep shut. Gbẹ́nu ẹ sọ̀hún, ṣé wọ́n ló fẹ́ ìyàwó fún MS bàbá ni?
Sínà ló ń sọ̀rọ̀ yìí, àáfà, ìyàwó MC ló ń sọ̀rọ̀ yìí.
Ṣé ìwọ ló fẹ́ ìyàwó fún MS bàbá?
Ìyá wèrè,
Ọmọ pọ̀ bí
Àáfà, ìyàwó MC ló ń bá ẹ sọ̀rọ̀.
Ìyá wèrè, aṣíèrè, olórí bú, ìyá góòlù, ẹ̀yin náà ti kú dé.
Àáfà. Àáfà, ìyàwó MC náà ló ń bá ẹ sọ̀rọ̀. Olódo, ìyàwó MC.
Ẹ̀yin olè, ẹ̀yin olè,
Ìyàwó MC ló ń bẹ̀ sọ̀rọ̀. You are motherfucker guy.
Ẹ̀yin olè, ìyàwó MC wo ni kò sọ ẹ ti lọ yá girlfriend wá.
O ò ní ìyá, o ò ní bàbá, o ò dẹ̀ ní ẹ̀kọ́.
Ẹ ti lọ yá girlfriend, ẹ ti lọ yá girlfriend wá.
O ò ní ẹ̀kọ́.
Ẹ̀yin aṣíèrè, ẹ̀yin bá ẹ̀yin náà lẹ́kọ̀ọ́, ẹ ní ẹ ní ẹ̀kọ́, ẹ ní ẹ̀kọ́, ó lè ní.
Tó o bá ní ẹ̀kọ́, ìwọ ọmọ kékeré tó bọ́ sí online tó ń sọ̀rọ̀ burúkú nítorí pé àwọn àáfàá wọ́n mọ̀ wípé òtítọ́ ni MS àti olówó Èkó sọ.
Keep quiet jọ. Olórí bú, olórí bú, ó lò ní ó.
Ohun tó wà nínú Quran ló ń tú because wọ́n ti bà ayé yín jẹ́ gan nínú ẹ̀sìn. Wọ́n bà ayé yín jẹ́, àwọn àáfàá yín ti bà ayé yín jẹ́. Nítorí ẹ̀ náà ṣe máa wá rán ẹ̀yin irú ẹ̀yìn eku yìí wá láti wá máa sọ̀rọ̀ sí wọn. Àwọn tó mọ òótọ́ nínú Quran, wọ́n mọ̀ pé it's a story. Quran is just a story, kò sí nǹkan kan níbẹ̀. Ẹ̀sìn tó ń kàn mú wá wípé just a story. Ṣé Allah ló bí ẹ? Ṣé Allah àti Muhammadu ní ìyá àti bàbá ẹ? Idiot motherfucker. Ẹ Muhammad, ṣé Allah ló bí ẹ? Ọmọ pọ̀ bí ọ̀sán bọ́, ọmọ ìrankíran, ó dẹ̀ ń sọ Yorùbá lẹ́nu. Wọ́n wá enlight àwọn èèyàn nípa religions ń pé iṣẹ́ lóògùn ṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ó wá síbí báyìí, ó ń sọ̀rọ̀ òṣì. Tó bá jẹ́ pé o lọ sí àwọn advanced country ni, ò ní máa sọ̀rọ̀ báyìí. You are illiterate. Wọ́n wá enlight àwọn èèyàn nípa ẹ̀sìn wípé kí wọ́n tẹra mọ́ iṣẹ́, anything tí wọ́n bá lè ṣe kí wọ́n máa ṣe láti jẹun, kó gbàdúrà nínú ilé wọn.
Gbogbo àwọn bàbá tó wà nílẹ̀ Nàìjíríà, wọ́n ti sọ ayé àwọn èèyàn di olórí burúkú, both pastor and àáfà. Yeah, kí ló ń ṣe ẹ́? Ó dẹ̀ ṣe sùúrù fẹ́mi ẹ̀. Gbogbo wọn jáde. Ẹ wo MS and Olówó Èkó, òtítọ́ tẹ́ ẹ gbé dání yẹn ni kẹ́ máa ṣe. Ẹ má jẹ́ kí nǹkan kan mì yín. Ẹ mì ilẹ̀ Nàìjíríà tìtìtìtì, especially ilẹ̀ Yorùbá. Àwọn àgbààgbà fà tó mọ òtítọ́, wọ́n mú à ń bẹ̀ tí wọ́n máa fi ọkàn kan ṣàdúrà fún yín, ṣùgbọ́n òtítọ́ yẹn wọn ò lè sọ ní gbangba. Ṣùgbọ́n àwọn ọmọ àti àtọ̀húnrìn wá, àwọn elébi ló pọ̀ nínú wọn. Nítorí ẹ̀, wọ́n máa dojú ìjà kọ yín, wọn ò dẹ̀ lè ṣe nǹkan kan fún yín nítorí pé àwọn kan náà bí yín. This guy is a idiot motherfucker, idiot ni.
You are a big motherfucker woman.
You crazy guy and idiot.
You are a big selfish woman. You are a you are a cow.
O níyàwó ní bàbá, ò dẹ̀ lẹ́kọ̀ọ́.
You are an
Olóṣì ọmọ ọmọ kọ̀ bí ọ̀sán bọ́ olóṣì.
Lórí dààmú tèmi.
Ó sọ̀rọ̀ ẹ̀ di ẹrú, ẹrú, ẹrú. Ilẹ̀ Yorùbá ló ń sọ Yorùbá lẹ́nu wọn ní kẹ́nì kankan lọ ṣe àwọn ẹ̀sìn àwọn bàbá ẹni tó bá wùn kó ṣe é. Ṣùgbọ́n wọ́n enlight àwọn èèyàn kí wọ́n bá lè bọ́ nínú oko ẹrú ẹ̀sìn tán kì wọ́n sí. Eléyìí tó wà yìí, ọmọ Muhammadu yìí kò níṣẹ́ lọ́wọ́ o. Idiot ni, kò níṣẹ́. Ilé kéwú ló lọ ń jókòó sí, lọ́nà ń tọrọ. Wọ́n ti bà ayé gbogbo wọn jẹ́ nílẹ̀ Nàìjíríà yẹn, kò níṣẹ́.
Tó ti mú wọn ní Kánò. Ṣé kí wọ́n
Nǹkan tí mo fẹ́ sọ ní Olówó Èkó, MS bàbá, ẹ jọ, ẹ má jẹ́ kí nǹkan kan wí kì í ṣe rí nǹkan tẹ̀ ń ṣe yìí. Ó mi ilẹ̀ Nàìjíríà tìtìtìtì, especially ilẹ̀ Yorùbá, ó mi ilẹ̀ yẹn tìtìtìtì. Ẹ má wàá jẹ́ kí nǹkan kan wí kì í ọba àpariwo ìyàwó yín jù bẹ́ẹ̀ lọ, ọba àpariwo anything tó bá ṣẹlẹ̀, ẹ má jẹ́ kí yẹn dá kó bomi gbígbóná yẹn sí yín lọ́kàn. Ẹ máa tẹ̀síwájú because ẹ láìtì àwọn èèyàn wà nínú òkùnkùn, both Christian and Muslim.
Kò mílẹ̀ Yorùbá kankan. How many follower lẹ ní tẹ́ ń pariwo pé ó milẹ̀ Yorùbá?
Ẹgbẹ́nu sọ̀hún. Ẹgbẹ́nu sọ̀hún.
Ìwọ kó sì lọ jàre, ó dẹ̀ wá ń bíbá, ó dẹ̀ ń rojọ́ pé ọmọ Yorùbá followers mélòó lọ ní òní jèrè, ìwọ máa lè.
Ò ní jèrè ara ẹ̀, olórí kórí, ọmọ àlè, ọmọ àlè, ẹlẹ́nu ṣọ̀tìṣọ̀tì, idiot.
Ẹ bẹ ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ìyá Àbíkẹ́.
Olóṣì, wọ́n ti fẹ̀sìn báyé yín jẹ́, wọ́n ti fẹ̀sìn báyé yín jẹ́.
Ìyá Àbíkẹ́, ẹ jọ̀ọ́, má bínú.
Ẹ wá jẹ́ kò níṣẹ́, kò lábọ̀, àfẹ̀sìn yín lẹ́ fi ń jẹun ẹ̀ ní nǹkan míì. Ẹ̀sìn, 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 nítorí ẹ̀ ní poverty ṣe pọ̀ ní Nàìjíríà. Tó bá jẹ́ wípé poverty, wọ́n fẹ́ mú poverty kúrò ní èèyàn ní lọ sí.
Ọ̀rà ìyá Àbíkẹ́.
Ṣé ọ̀ràn nìkan kírun àti kan lọ ṣọ́ọ̀ṣì? Ṣé ọ̀ràn nìkan kírun? Ọ̀ràn nìkan lọ ṣọ́ọ̀ṣì àti mọ́sálásí?
Wọn wá sòkù mọ́ yín lọ́rùn.
Idiot.
Wọn ò sókun mọ́ yín lọ́rùn, ìyá yìí.
So ẹ ṣé gan, ìyá Àbíkẹ́, ẹ ṣé gan, thank you very much, I appreciate yín. So Mr. Olúwa jù wọ́n lọ, àbí Olúwa jù wọ́n lọ, ìṣẹ́jú kan. So kárí ẹ̀kẹ́ lómi sọ̀rọ̀. Ẹ kalẹ́.
Ẹ wò, mi ò ẹ̀ka rẹ̀, mi ò fi bẹ́ẹ̀ ní nǹkan tí mo fẹ́ sọ. Ẹ jọ, mo kàn fẹ́ ṣe rí fídíò tó ń trend ní Ọ̀ṣun State ní Ìwó yẹn, àwọn àfáà tó ń kọ́ àwọn kéékèèké ní kíní jihad báyìí, tó ń náwó sókè, tó
tó ń nawọ́ sókè, tó ń wọ aṣọ, tó ń gbé flag.
Ẹ jọ, ẹ bá wa debunk fídíò yẹn, ẹ jọ, ẹ jọ, nítorí Ọlọ́run. Àti Twitter náà, bóyá kẹ́ máa ṣe Twitter space. Àwọn literacy wà lórí Twitter ju bíbá, like mi ò bọ́ àwọn tó wà lórí TikTok ò bọ̀ ní Twitter, there are still more people that are willing to like listen to you people than all these ones that will just come and shout and the rest.
Ẹ à ń drop video sí Twitter náà.
No, like Twitter spaces mo ń sọ o, ẹ jọ. Ẹ jọ, ẹ ṣe
Time náà ni kò sí wàhálà, Ọlọ́run á fún wa ṣe.
A máa bẹ̀rẹ̀ padà, a máa ń ṣe ń gbà kan náà. Mo kí gbogbo ilé, ó dẹ̀ pa máa bẹ̀rẹ̀ padà ń sùn àwọn TikTok.
Ẹ ṣe gan.
Ẹ ṣé.
Nítorí tó bá di 1 o'clock nísìnyí, wọ́n máa close wa.
Ẹ láti Naija.
Ẹ
Ẹ kò sí wàhálà, a máa gbìyànjú láti tètè máa wá náà, kò sí wàhálà.
ṣe gan.
Ẹ ṣé gan, Mr.
Mo kí gbogbo ilé o, MS Olówó Èkó, àáfàá wa, admin, gbogbo ẹ̀yin comment section, ẹ̀yin Facebook náà, a kí yín o, kùdùsì fún gbogbo wa.
Olúwàjú.
So àáfàá wa Anakumulai, àáfàá Alalo, àbí ẹ káàbọ̀ sí orí ètò wa, Ilé Kéwú tilẹ̀ Yorùbá. Ṣé dáadáa lẹ wà?
Alálà Alálà o.
Alálà wo ló wà ń bẹ̀?
Alálàó.
Alálà wo ló wà ń bẹ̀?
Yà, ẹ káàbọ̀.
Yes ma.
So mo ní ìbéèrè kan fún yín, ṣé mùsùlùmí ni yín?
Mùsùlùmí tó solid.
Ok, ẹ ṣé gan, mo dúpẹ́.
Ok.
Ìbéèrè tí mo fẹ́ béèrè, àwọn mùsùlùmí náà lónìí. So ìbéèrè mi lélẹ̀, àwọn àwọn àáfàá wa máa ń sọ fún wa wípé Rasulullah sálà, ẹ bá wa mute ẹ jọ̀ọ́.
Èmi wá béèrè question ni o.
Bẹ́ẹ̀ ṣe wọlé, a máa gbé máìkì fún yín one by one, but bẹ́ẹ̀ bá ṣe wọlé, ẹ máa bá wa mute, ẹ ṣé. Yeah. So àáfàá wa, àwọn Àwọn èèyàn máa ń sọ fún wa pé Rasulullah pòun ló dáa jù. Wọ́n wá ní pé bàbá wa Rasulullah, wọ́n ní pé òun ló dá òwò ẹrú dúró. Àwa dẹ̀ sọ fún wọn pé Rasulullah tí wọ́n sọ yìí, òun gan fúnra rẹ̀ ó lẹ́rú, ó ta ẹrú, ó dẹ̀ lẹ́rú tó ń dó. Wọ́n ní irọ́ ni. Ṣé ẹ̀yin náà gbà bẹ́ẹ̀ pé Rasulullah kò ní ẹrú tó ń dó?
Kò ní.
Tí bá wá gbé jáde fún yín kọ́, kí lẹ máa ṣe, bàbá mi?
Níbo lẹ ti fẹ́ gbé jáde?
A máa gbé jáde láti inú Kùránì lọ sínú Hadith, lọ sí gbogbo àwọn ìwé tí yóò tọ́ súnà. Ẹ bá wa mute, ẹ jọ̀ọ́, tẹ bá ṣe ń wọlé.
Ó dà.
A máa gbé máìkì fún yín wọ́n bá ìwọ̀n ẹja sílẹ̀ kọ̀ọ̀kan. Ẹ bá wa power tap, ẹ bá wa share program. Àwọn 55 la ṣe share program látàárọ̀. Ẹ bá wa share, ẹ jọ̀ọ́. Ẹ bá wa power tap massively.
Ẹ jọ̀ọ́, ó máa dùn mọ́ ó máa dùn Ó máa dùn mọ́ mi kẹ́ ẹ gbé jáde.
Àáfàá lálàó náà, ẹ̀yin náà ẹ power tap o. So ẹ ní kí n gbé wá àbí, àáfàá?
Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n kẹ́ tó gbé wá, ẹ ní sùúrù kẹ́ tó gbé wá.
Ok, ṣé ẹ mọ ẹ mọ kéwú ẹ mọ Lárúbáwá ń kà náà.
Kẹ́ tó gbé wá, ẹ jẹ́ kí n. Ìyá dáadáa tó ń sọ̀rọ̀.
Àtúnfẹ́ gbé nǹkan wá, ẹ tún ní ká tó gbé wá. Ṣé ẹ ẹ fẹ́ ẹ fẹ́
Ẹ òun náà ni mo fẹ́ mo fẹ́ sọ̀rọ̀ lé ni, mo fẹ́ sọ̀rọ̀ lé ni, ẹ jẹ́ n sọ̀rọ̀ lé.
Kò dáa.
Ẹ kẹ́ tó gbé wá, ẹ máa mú ìwé titi yín náà jáde tó máa dúró lórí evidence wípé ẹ̀yin náà wà lórí ohun tó dáa.
Ok, ṣé network àáfàá yẹn lọ ni?
Network mi ti dé, network mi ti dé.
Ok, àáfàá, ẹ bá wa ka Quran, ẹ ṣe ẹ bá wa.
Kí ló ṣẹlẹ̀, Big Joes? Ṣẹ́yìn lẹ fẹ́ gbé Quran jáde ni?
Ṣé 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 gbọ́n nǹkan tí mo sọ tẹ́lẹ̀?
Alálàó àgbọ̀yìn o.
Bàbá MS, ó yẹ bá wa gbé jáde tẹ bá
Ok, ẹ gbọ́ mi.
Kí ni?
Mo bẹ́ẹ̀ busy ni.
Tí yín náà kalẹ̀ tó máa jẹ́ evidence fáwọn èèyàn yín. Because mo mọ̀ pé gbogbo púpọ̀ nínú àwọn ẹni tó ń tẹ̀lé yín sìn, mùsùlùmí ni wọ́n, ṣùgbọ́n àìmọ̀ ẹ̀sìn tó ń ṣe, àìmọ̀ yìí òun ló ń ló ń fà á.
Ok, ma mo ti gbọ́ mo ti gbọ́. A ti gbọ́, a ti gbọ́. Ẹ já yanjú rẹ̀ sórí Ok, ẹ ṣé bàbá wa, a ti gbé dé. Ó yá, ìkà.
Ẹ gbé, àní kẹ́ ẹ gbéwèé tiyín náà sí i. Ẹ gbéwèé tiyín náà sójú ẹ̀.
A ní a ti gbọ́. Ṣé ó ní nǹkan tẹ fẹ́ gbọ́ gbà ń bẹ̀ dá láti gbọ́? Ẹ bá wa ka bíbà.
Mi ò ní nǹkan tí mo fẹ́ Àní mo fẹ́ rí ìwé tiyín gangan kọ́kọ́ náà. Ẹ kàn gbé sí pé ìwé tiwa leléyìí o.
Ẹ kọ́kọ́ bá wa ka kínní yìí.
Màá wá bẹ̀rẹ̀ sí ń kà. Ẹ gbéwèé tiyín sójú screen yẹn, màá wá bẹ̀rẹ̀ sí ń ka ìwé tiwa fún yín.
Àáfàá, ẹ wo, mi ò ní time fún child play bí mo ṣe wà yìí. Mi ò ní mi ní kinní. Tẹ bá fẹ́ kà, tẹ bá fẹ́ kà, ẹ dúró kẹ kà.
Àfa kò sí evidence fún wọn.
Tẹ bá ní kà, ẹ bọ́ sílẹ̀. I don't have strength for all this. Ṣe fẹ́ kà bẹ́ẹ̀ kà?
Àwọn mùsùlùmí tán tí wọn ò gbọ́ ẹ̀sìn yìí, òun ló ń dúró.
Ṣe fẹ́ ka bí àbí ẹ̀ kà? Simple as ABC. It's not by force. It's not necessary for you to be here.
Àfa ẹ bọ́lẹ̀, kò sí evidence pẹ̀lú lọ́dọ̀ wọn.
Ah, a ní kẹ́ ẹ kà. Ok, bàbá Alihamudulai, ẹ káàbọ̀ náà. Alihamudulai.
Ẹ kálẹ́ o.
Yeah, ẹ̀yin ẹ má bínú, ẹ hold on. Ẹ̀yin brother and sisters wa tí ẹ̀ ń gbọ́ wa nílé ní oko, ṣebí ẹ rí àwọn àlìhùlàmáù, àwọn àáfàá tó kéwú, tó gbọ́ kéwú. Wọ́n ní pé àwọn nǹkan tá à ń kà yìí pé a kì í máa ń kà dáadáa. A tún gbé wọn wá sókè pé ẹ wá ka kínní fún wa kó lè yé wa pé kí ni Allah subhanahu wa ta'ala, kí ló ń sọ fún wa. A gbọ́ ọ̀rọ̀ tó ń sọ, a gbọ́ èdè tó ń wí. Ẹ wá bá wa ṣàlàyé kínní. Ṣe rí pé wọn ò fẹ́ ṣàlàyé? Ṣe ti rí? Ó dé o. Ok, bàbá wa Alihamdulai, yes, ẹ káàbọ̀.
Ẹ kálẹ́.
Ṣé mùsùlùmí ni yín?
Ẹ kálẹ́. Mùsùlùmí ni.
Ṣé ẹ lè ka Lárúbáwá àbí Gẹ̀ẹ́sì àbí Yorùbá lẹ lè kà?
No, mo ò lè ka, mi ò lè ka Lárúbáwá. Mi ò lè ka Lárúbáwá.
Ẹ bọ̀ ẹ lè ka Gẹ̀ẹ́sì?
Ẹ bẹ́ẹ̀ ni, but ẹ kà, ẹ bá mi kà lọ́dọ̀ yín.
Kí bá yín kà. Ok. Ah, so ibi tí a fẹ́ kà yìí fún ẹ̀yin gbogbo wa bọ́ ẹ lè ka Gẹ̀ẹ́sì, ẹ lè bá wa kà sí àṣà òpótẹ́.
No, ẹ̀yin ẹ máa kà, mo ń rí náà, ṣùgbọ́n màá máa wò, màá máa cross check ẹ̀yin rà.
Ok. Ah, àwọn èèyàn wa máa ń sọ bóyá àwọn èèyàn wa, àwọn brother and sisters wa, wọ́n ní Rasulullah pé ó níwà dáadáa àti gbà bẹ́ẹ̀. So wọ́n wá sọ wípé Rasulullah náà òun wà lára àwọn tó dá òwò ẹrú dúró, pé àwọn ní òwò ẹrú tí wọ́n ń ṣe pé kò dáa o, pé kí wọ́n má ṣòwò ẹrú mọ́. Ṣùgbọ́n wá wọnú àlùkùránù níbi tí Allah Àti kinní náà tó bọ̀ ibẹ̀ yẹn ò yé wa, bóyá àwọn àfáà wa máa ṣàlàyé fún wa. Bọ̀gbà tẹ́lẹ̀ ẹ̀ mọ́ Lárúbáwá báyìí, báwo la ṣe fẹ́ kà á tẹ fẹ́ gbọ́ yé, àbí báwo la ṣe adẹ̀tún ní kẹ́ kà ẹ̀ tún lẹ̀ kà?
Mo wà pẹ̀lú yín.
Ẹ wá ń sá fún ìwé yín báyìí ni.
Network mo wà pẹ̀lú yín. Mo sábà wò. Ṣé tí fóònù yín bá rìn gìrì sí nǹkan?
Ok, ó yẹ ẹ jẹ́ n kà ń gbà yẹn. Quran 66 verse 1 la fẹ́ kà.
Yeah.
O Prophet, ìwọ Muhammadu sallallahu wahala, why do you prohibit yourself for what Allah has made lawful for you? Ó ní kí ló dé tí o ṣe ní èèwọ̀ ohun tí Allah subhanahu wahala tí ó ti ṣe ní ẹ̀tọ́ fún ẹ? In seeking to please your wife, nígbà tí ò ń wá ọ̀nà láti ṣe kíni, láti tẹ́ ìyàwó ẹ lọ́rùn. And Allah is all forgiving, most merciful. Wọ́n ní Allah ni ẹni tí ó láàánú jù, òun dẹ̀ ni ó máa ń dáríjì ni. Tó gbàdẹ̀ ṣe mọ̀ wípé tí Kùránì bá sọ̀kalẹ̀, Kùránì máa ń ní sábàbù nùzú, àbí ṣe lè ṣàlàyé ìdí tí àyà yìí fi sọ̀kalẹ̀ fún wa, àáfàá Alìmọ̀bílà?
Ẹ jọ̀ọ́, Ẹ má bínú, ẹ má bínú. Nǹkan àkọ́kọ́ tèmi máa kọ́kọ́ sọ, ẹ fẹ́ sọ fún mi pé tẹ̀síìrì lẹ fẹ́ mú jáde, àbí má ṣì ń gbọ́ mà?
Mo ní Mi ti sọ pé mo fẹ́ mú kankan jáde. Mo ní pé ṣe lè ṣàlàyé fún wa bí àyà yìí bó ṣe sọ̀kalẹ̀, ìdí tí àyà yẹn fi sọ̀kalẹ̀, the reason for this revelation.
Ẹ jẹ́ kí n kọ́kọ́ fi point fún yín, point pé mi ń ṣe àfà, number one. Number two, mi ń ṣe ẹni tó mọ kéwú lọ́fà. Àwa kọ̀ mọ little tá a mọ̀, tàwa kọ̀ ní ìta fi ń kírun, tá fi ń jọ́sìn. So kò ń ṣe gbogbo mùsùlùmí ló mọ in and in and out.
Ó yá, ó yá, ẹ hold on. Ó dà pé ẹni sùúrù, ẹ hold on.
Big Joes, it's okay, Big Joes. Mọ bẹ́ẹ̀ jẹ́ pé ẹ̀yin ẹ kàn ra mọ àwọn kéwú díẹ̀ tẹ́ ẹ fi ń kírun. Mo jẹ́ mọ̀ pé tó bá pa àgbàlagbà ní, ó yẹ kí ẹ kọ́kọ́ tiẹ̀ kọ́kọ́ ṣèwádìí nǹkan tẹ́ fẹ́ máa ṣe. Ẹ ka Fatia tẹ́ fi ń kírun kẹ́ ẹ tú fún wa. Àbẹ́ ẹ̀ túmọ̀ ẹ̀.
Kí n ka Fatia?
Ẹ ka Fatia kẹ́ ẹ tú bẹ́ẹ̀ ni.
Mo lè bá yẹ pé ẹni kí n kà fún yín lárúbáwá, mo lè kà.
Tó wá make sense báyìí?
Bọ́ mi lè tú bóyá wà ní Quran.
Ẹ má bínú, ẹ má bínú sir, question yìí lè rí bákan. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣe get?
Mo wà pẹ̀lú
Ọmọ ọdún mélòó ni? Ẹ má bínú.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa wà ní age yín, ó máa wà ní range wo?
Ní mo ń gbẹ́nu lé 30.
Ẹ ń gbẹ́nu lé 30, so adult ni. So ṣó wá make sense?
30 ọdún. 30 ọdún.
Ẹ Adult ni.
30 ọdún.
Ṣó wá make sense kẹ́ máa recite nǹkan, kẹ́ ẹ dẹ̀ máa mọ ìtumọ̀ nǹkan tẹ́ ẹ ń recite?
Bẹ́ẹ̀ni.
Tó make sense? Tó ní so
Ok, kí wá ní nǹkan tí mo rí kò make sense, kò make sense, kò make sense.
Ẹ mọ̀ pé ẹ máa ń recite Fatia yẹn ní 17 times per day, so kò make sense náà kẹ́kọ̀ọ́ máa recite nǹkan tí ẹ ò mọ ìtumọ̀ ẹ̀. Lẹ́yìn tẹ́ bá ka Fatia, áyà wo lẹ tún máa ń kà tẹ́ máa fi ń kírun?
Fatia, ìtumọ̀ Fatia.
Lẹ́yìn tẹ́ bá ka Fatia, kí lẹ tún máa ń kà?
Wípé èèyàn fẹ́ fi jọ́sìn fọlọ́ ìgbé èèyàn
Ẹ lẹ́yìn Bíi súrà wo, bíi súrà wo?
ẹni súra ni mo lè kà náà. Mo lè ka Kùrìsíyù, mo lè ka nurse, mo lè ka mi ì really mọ.
All right.
Mo ṣáà mọ̀ pé nǹkan àti ké àti ké sẹ́yìn.
But ó gba àwọn àwọn nǹkan Àwọn nǹkan tẹ́ ń kà yẹn, ṣé ẹ mọ ìtumọ̀ ẹ̀?
Ẹ má bínú, ìtumọ̀ ẹ̀, mo mọ̀ pé ìtumọ̀ àdúrà ni.
Àdúrà ní kẹ̀. Ó dà, èwo ni ẹ kọ́kọ́ ka Fatia nù? Ẹ ka Fatia yẹn lárúbáwá.
Ẹ̀yin ẹ.
Ẹ kà lárúbáwá, ẹ má wọrí, ẹ kà lárúbáwá.
Bisimilahi rahman rahim, alhamdulilayi rabbil alamin, arrahman rahim, maliki yawmiddin, iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdina siratal mustaqim, siratal ladzina an'amta alayhim, ghayril maghdubi alayhim waladdallin.
Ṣé ká bá ẹ bọ̀ ẹ mọ túmọ̀ ẹ dẹ̀ ṣe àmì, ṣé ká bá yín gbé túmọ̀ ẹ̀ jáde? Ṣé ká bá yín sọ túmọ̀ ẹ̀?
Ẹ yá, mò ń gbọ́, mò ń gbọ́, mo wà pẹ̀lú yín.
Ẹ máa gbọ́ o. Tó lówó kó wà bẹ́ẹ̀. Ok, ó yà pé lówó kó síbẹ̀. Àmàdélékè wà bẹ́ẹ̀ àbí?
Few minutes, Big Joe, ẹ lọ.
Ẹ máa gbọ́ o, ìtumọ̀ Fatia tẹ máa kà lédè abínibí òun rèé o.
Mo wà pẹ̀lú yín. Bẹ́ẹ̀ni.
In the name of In the name of Allah, the most compassionate, the most merciful.
Mo wà pẹ̀lú yín.
Big Joseph síbẹ̀ Ní orúkọ Allah, aláàánú, aláàánú
Mo gbọ́ yín bẹ́ẹ̀.
Àti aláàánú jùlọ.
jùlọ. All praise is for Allah, Lord of all worlds.
Gbogbo Gbogbo ìyìn ní ti Aláwò, Olúwa.
Gbogbo ọpẹ́ ní ti Allah, Olúwa gbogbo ayé.
Gbogbo ayé.
The most merciful, the most compassionate.
Aláàánú àti aláàánú jùlọ.
Master of the day of judgment.
Ọ̀gá ọjọ́ ìdájọ́.
You alone we worship and you alone we ask for help.
Ìwọ nìkan ni wọ́n máa sìn, ìwọ nìkan náà máa wá ìrànlọ́wọ́ lọ́dọ̀ ẹ̀.
Guide us along the straight path.
Tọ́ àwọn mùsùlùmí sí ọ̀nà tí ó yẹ, tó ọ̀nà tó tọ́.
The path of those you have blessed, not those you are displeased with or those who are astray.
Ọ̀nà àwọn tí o ti bùkún fún, kì í ṣe àwọn tí o ti gbé ṣépè, tó ti gbé gègùn.
Ìtumọ̀ Fatiha tẹ máa ń kà nìyẹn o. Tó bẹ́ẹ̀ sọ pàdúrà ní ẹjọ́.
Mo mọ̀ Quran wà wájú mi bẹ́yẹ, gbogbo bẹ́yìn ṣe, gbogbo bẹ́yìn ṣe, gbogbo bẹ́yìn ka ẹ̀, ó wà wájú mi.
Tó yàtọ̀ sí nǹkan tá a tú sà.
Ó wà, ó correct bẹ́yìn ka ẹ̀, ó wà yìí.
So Ibo ni àdúrà wà ń bẹ̀? Ìwúre làwa máa ń pè nílẹ̀ Yorùbá, ibo ni ìwúre wà ń bẹ̀?
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú.
Máa wá máa Ok.
Ìtumọ̀, ẹ má, ẹ dúró, ẹ jẹ́ kí èmi náà sọ̀rọ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ má bínú, ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Ẹ ní tá a bá fẹ́ kírun, a máa ń ké fatia. Ìtumọ̀ fatia, praise ni, ipe a fẹ́ yìn.
Ibo ta Ibo lẹ ti Ibo lẹ ta lẹ́yìn bẹ́ẹ̀, ibo lẹ ti bá yìn?
Ìtumọ̀ fatia nìyẹn. Praise.
Ẹ sọ bí tẹ ti bá yìn fún wa.
Ẹ má bínú o. In the name of Allah.
Ẹ ní orúkọ Allah.
Most merciful. Ẹ má bínú, ẹ ìtumọ̀ most merciful, kí ni ìtumọ̀ àwọn nǹkan attribute tó ń fún un?
Ní orúkọ Allah, aláàánú, aláàánú jùlọ. Ẹ̀hẹ́.
Ẹ kí wàá ní ìtumọ̀ attribute ẹ?
Ibo lẹ ti Ibo lẹ ti Attribute wo?
Ẹ má bínú, kí ni ìtumọ̀ ẹ?
Kò ní ìtumọ̀. Nǹkan tẹ̀ ń sọ yóò ní ìtumọ̀ náà. Kò ẹ ibo lẹ ti bá yìn bẹ́ẹ̀ ẹ yìn náà.
Ẹ má bínú, ṣe bí yóò bá, ẹ má bínú, ní orúkọ Allah, aláàánú jùlọ, ẹ dẹ̀ ní kò ń ṣe yìn, kí wàá ní? Ẹ má bínú.
Ìyẹn ò ṣe yíyìn náà. Ibo lẹ ti bá yìn bẹ́ẹ̀?
Kí wàá ní ẹ̀yin ẹ̀yọ̀nà náà fún mi ewu tó pé kọ́ máa sọ pé ẹni tó ga jù, aláàánú jùlọ, ìwọ ni ẹni tó ń dáríjì ẹ̀ṣẹ̀ yan dìyàn.
Ẹ ṣá ẹ ẹ ẹ ẹ ẹ sọ̀rọ̀
Ìwọ kí wàá ní? Ẹ má bínú, kí ni ìtumọ̀ attribute yẹn?
Ẹ sọ̀rọ̀ ní náà.
Ẹ kọ̀ fún mi ẹni kò ń ṣe yìn.
Ẹ sọ Kò ń ṣe yíyìn, Mr.
À ń sọ̀rọ̀. Ẹ ẹ dúró, ẹ má bínú, téèyàn bá gbàdúrà, ẹ dúró, ẹ má bínú, téèyàn bá, ẹ jẹ́ kí èmi náà sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Ẹ ṣe sùúrù. Ẹ ṣe ẹ ṣe sùúrù.
Téèyàn bá ń gbàdúrà, ó ń sọ̀rọ̀ ni. Téèyàn bá kàn sọ̀rọ̀ ní pé ó ń bá yàn sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀ náà ni. Ọ̀rọ̀ oríṣiríṣi, ọ̀rọ̀ pín sọ́nà oríṣiríṣi. Eléyìí, attribute tẹ́lẹ̀ fún wa, ó yìn ni, kò ń ṣe pé bí a kàn ń sọ̀rọ̀ ni. A sọ pé a sọ̀rọ̀ náà, ọ̀rọ̀ ló máa bí àdúrà náà. Ṣé ọ̀rọ̀ kan léèyàn máa sọ tó máa fi gbàdúrà ni? Ẹ̀yin sọ pé à ń sọ̀rọ̀, ẹ̀yin náà ó à ń sọ pé ó yìn.
Ṣé ẹ ti délẹ̀?
Mo ti délẹ̀.
Ọ̀rọ̀ ẹ ṣe ló dá bóyá ẹ̀tàn fáànù ni ẹ kí n mú ìtùyàn ariwo kan wá látọ̀dọ̀ yín yẹn. Ní orúkọ Allah, aláàánú, aláàánú jùlọ, gbogbo ọpẹ́ ẹ̀yìn jẹ́ ti Allah, Olúwa gbogbo ẹ̀dá, aláàánú, aláàánú jùlọ, olùkápá ọjọ́ ẹ̀san. Ìwọ nìkan ni a máa máa sìn, ọ̀dọ̀ rẹ̀ la máa wá oore sí. Fi ẹsẹ̀ wa rinlẹ̀ sójú ọ̀nà tààrà. Tẹ́ ẹ bá bira yín bẹ̀ yẹn, àwọn ìbéèrè tẹ́ kọ́ ní láti béèrè lọ́wọ́ ara yín ni pé wọ́n sọ pé Quran yìí ọ̀rọ̀ Allah ni. Ṣá Allah gangan ló ń sọ̀rọ̀, àbẹ́lòmíì ló ń sọ̀rọ̀? Torí ẹ̀yin náà lẹ sọ ń sìn pé ẹ̀yìn ṣé Allah yẹn ṣó ń yinra ẹ̀ ni? Because kò sọ nínú àyà, nínú fàyà tẹ kà yín sìn, kò sọ ní sọ pé bóyá Allah ló ń sọ̀rọ̀. Fàyà tẹ kà ń sìn, ó ń jẹ́ kó yé wa pé kò kí ń ṣe Allah ló ń sọ̀rọ̀, wípé èèyàn kan ló ń sọ̀rọ̀ ńbẹ̀, kò kí ń ṣe Allah. Tẹ́yin tẹ́ ẹ bá jókòó fún ara yín o, tẹ́ ẹ rò ó fún ara yín o.
Ẹ má bínú. Ẹ jẹ́ kí ọkọ, ok, mo gbọ́ yín, mo gbọ́ yín, mo gbọ́ yín.
So ẹ bóyá kí n gbé nígbà tí mo rí pé ẹ fẹ́ sọ̀rọ̀, mo ṣe ní kí n dákẹ́ fún yín. Tẹ́ ẹ bá wò ó fún ara yín,
Ẹ ọ̀rọ̀ ọ̀rọ̀ tẹ
tẹ́ ẹ bá wò ó fún ara yín, ẹ rí wípé èèyàn kan ló ń sọ̀rọ̀ ńbẹ̀, kò kí ń ṣe Allah. Ó ti yé yín. Ẹ kọ́ ẹ kọ́
Ok, ṣé mo lè dáhùn sí nǹkan tẹ́ sọ sí yẹn?
Ẹ dáhùn.
Ní àkọ́kọ́ náà, Allah ló review Quran fún Ànábì. Ó fi rán ẹ̀jẹ̀ Jibril tó gbé fún, tó wá fún Ànábì Ikra, máa kà. Ànábì kan ló kọ́ fúnra ẹ̀, Allah ló review rẹ̀. Kò sí ibi tí ó wà ní gbogbo Quran anywhere. Gbogbo wa láti mọ̀ pé Allah, gbogbo mùsùlùmí tó bá, àfi mùsùlùmí tó bá jẹ́ pé ó ṣe ń ṣe mùsùlùmí ní pé Muhammadu kan ló kọ Quran ní òye ẹ̀ fúnra ẹ̀. Allah sọ nínú àyà yìí, Allah sọ pé bá ṣe máa sin òun ni, bá ṣe máa ṣe fún òun ni. Kò sọ pé bí èèyàn kan ló sọ. Ẹ̀yin náà ṣàmọ̀ tó bá yẹ pé ẹ ṣe mùsùlùmí tòótọ́.
Ẹ má bínú, ẹ má bínú, ta ló kọ Quran? Ta ló kọ Quran? Ẹ má bínú.
Ta ló ẹni tó kọ Quran? Azan, ẹ ṣáà gbọ́n kan tí mo sọ sí. Mo ní Allah ló review, wọ́n review lẹ̀ bí wọ́n ṣe máa ń gba, bọ́yẹ máa ń gba ọ̀rọ̀ Ọlọ́run wá. Tó bá jẹ́ pé ẹ nígbàgbọ́ nínú ẹ̀, tẹ́ bá jẹ́ pé ẹ nígbàgbọ́ nínú ẹ̀, kò sí problem.
Ẹ má lo ẹ má lo Ọlọ́run, Allah ní kẹ́ máa lò, ṣẹ́ gbọ́?
Ẹ má bínú, kí wàá ní máa pe Ọlọ́run ní Yorùbá?
Allah ní kẹ́ máa lò.
Ọmọ Yorùbá ni mí náà, mo lè pe Ọlọ́run.
Ẹ má ẹni sùúrù. Allah ní kẹ́ máa lò. Quran là ń kà, ṣẹ́ gbọ́?
Bí ẹ lè sọ, ẹ dúró, yọ. Ọmọ Yorùbá ni mí, mo lè pọ́ Ọlọ́run. Ẹ̀yin kọ́ lẹ máa sọ yìí tí máa sọ fún mi náà. Ọmọ Yorùbá ni mí, ṣé mi ṣe tápà ni mí ni? Èyí tí bá gbọ́ kọ́ ni màá sọ ni. Ẹ̀dẹ̀ ni má pè Allah.
Tẹ́ bá ti fẹ́ ṣí máìkì yín padà, nínú Quran, ìgbà tí wọ́n máa tú sí Yorùbá, wọ́n ní Allah, Aláwù. Tí ẹ bá ti lè lo Allah, ẹ lè bọ́lẹ̀, ṣẹ́ gbọ́? A fẹ́ máa fa nǹkan tí ò lọ, ṣẹ́ gbọ́? Tẹ́ bá ti lè lo Aláwù, ẹ lè bọ́lẹ̀, ẹ ṣé.
Àti pé ẹni yẹn kò mọ kéwú, kò mọ nǹkan kan. Mi mọ wọn ti bóyá wọn lè pọ́n ti lock, wọ́n ti fún ní hàǹtù mọ́.
Ó mọ̀ nípa Fatia tó lọ, irú àwọn tí wọ́n irú àwọn tí wọ́n bí sínú kéwù yẹn náà gan.
Wọ́n lock wọn kí ni ọ̀rọ̀ kan lock? Ta ló lock ń bẹ̀?
So
Ẹ má bínú.
Wáyé tẹ́ ẹ̀ ní jẹ́ kó sọ̀rọ̀? Ẹ jẹ́ ó sọ̀rọ̀.
Mr. Ó máa sọ̀rọ̀, Mohammed. Mr. Alihamdu, ẹ kọ́kọ́ lọ jókòó. Nǹkan tó lè make sense tí ẹ bá fẹ́ bá wa sọ̀rọ̀ níbí ni pé ẹ kọ́kọ́ kírun ọjọ́ bíi 2, kẹ́ ẹ kí léde Yorùbá. Ẹ ka àwọn àyà tẹ máa ń kà tẹ fi ń kírun yẹn, ẹ kà léde Yorùbá kẹ́ ẹ fi kírun, kẹ́ ẹ wá kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ fọjọ́ 2. Tẹ́ ẹ bá kírun yẹn ní ọjọ́ kẹta, ẹ ṣe sùúrù, ariwo ń wá látọ̀dọ̀ yín lẹ́ẹ̀kí mú tún yín. Tẹ́ ẹ bá tún wá kírun yẹn, ah, ẹ̀hẹ́n, tẹ́ ẹ bá kírun yẹn, lẹ́yìn tẹ́ ẹ bá fi èdè Yorùbá kírun lọ́jọ́ 2, tẹ́ ẹ bá kírun yẹn ní ọjọ́ kẹta, ẹ máa ní láti lọ, ọ máa need kí wọ́n check yín, kí wọ́n check yín mentally, because èèyàn ò lè understand nǹkan tó ń kà ní èdè Yorùbá, jargons tẹ́ ń kà tẹ́ sọ pé ń kírun yẹn, kó tún wá kírun yẹn, kò nítumọ̀. A sọ fún yín bíi pé ní orúkọ Allah, Yorùbá Allah, Aláwù ni. A ní nǹkan tó ń jẹ́ Allah. Olúwa ilé Kaaba ní Allah, inú Kaaba ló ń gbé. Àwọn Lárúbáwá package deity wọn, ère ìlú wọn, wọ́n package ẹ̀ fún yín, wọ́n wá pè lọ́lọ́run fún yín. Bíi pé káwọn kan náà kan lọ síbì kan, kan wá package màálù, kó jẹ́ pé màálù ni, kán má pè kinní yẹn ní màálù ẹ̀, pé tán bá pè màálù, ẹ má tètè mọ̀ pé ah, màálù, cow. Kán má pè ní màálù, kán má pè ní cow, kán pè ní bóyá kán pè ní bíi, kán pè ní tùfáàn, kán ní tùfáàn yẹn ló dá ayé, ló dọ́run. Meanwhile, nǹkan tó ń pè ní tùfáàn lọ́dọ̀ wọn yẹn, màálù ni. Wọ́n wá package ẹ̀, ẹ̀yin wá débí, ẹ wá máa tú tùfáàn yẹn, ẹ wá máa sọ pé Ọlọ́run. Irọ́ o, tùfáàn ò kì í ṣe Ọlọ́run, Allah kò kì í ṣe Ọlọ́run. This is common sense. Ẹ kọ́kọ́ lọ kírun ní èdè Yorùbá fún ọjọ́ 2. Tẹ́ ẹ bá kí ọjọ́ kẹta, then kò nǹkan kan, ẹ máa ní láti tún lọ check brain ní bóyá nǹkan kan ṣe, nǹkan kan kò complete. Ṣe understand? So nǹkan tí mo máa sọ fún yín nìyẹn. Ẹ lọ mọ ìtumọ̀ Fatia, ẹ lọ mọ ìtumọ̀.
Ms èèyàn kan béèrè pé kí ni ìtumọ̀ God ní Yorùbá.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Tẹ́ bá fẹ́ sọ God ní Yorùbá, ẹ máa ní gọ́ọ̀dù, gọ́ọ̀dù.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Ṣe get ìtumọ̀ God nìyẹn lédè Yorùbá, gọ́ọ̀dù.
So God deity ni. Ṣe rí, wọ́n ti parọ́ fún wa jìnnà gan, ẹ̀yin èèyàn. Deity òun náà ni God. Your God can be anything, is a title. According to the Muslim, their God is Allah. According to the Christian, their God is Yahweh. Nǹkan tí wọ́n ń sìn ni. Ṣẹ̀gẹ́ deity ni, and deity tó jẹ́ God lọ́dọ̀ tiwa ó pọ̀. Anógun, aníṣàngó, anọ́bàtálá, àní oríṣiríṣi, wọ́n pọ̀ báyẹn.
Ó ti yé yín. Àmọ́ Ọlọ́run Olódùmarè kò kí ń ṣe God. Supreme being ni Ọlọ́run Olódùmarè. This is common sense. Tẹ bá wo attribute, tẹ bá wo characteristics Allah, ẹ rí wípé tẹ bá wo characteristics Allah, ẹ rí wípé, ah, ó ní láti jẹ́ pé demon ló ń sọ̀rọ̀ nínú Quran, a possessed demon. Allah leléyìí. So Mr Muhammed yẹn ti wálẹ̀ kan, ó tiẹ̀ dá tẹ́ ẹ wá ń sìn. Mr Muhammed, Allah ní nínú Kaaba. Mr Muhammed, Mr Muhammed yìí ti bú wa gan. Mr Muhammed.
Èmi ní sà, èmi sí mo ti padà wá.
Allah nìyẹn, Allah láti fi wọ̀nyí yẹn nínú Kaaba.
Báwo lẹ ṣe mọ̀ pé òun ni só wà ń kà bàbá yìí?
A ti sọ fún yín náà, èmi lè ra fẹ́ sọ fún yín.
Ń lọ wo, ń lọ ṣe investigation because ìdí Maka ni mo wà báyìí. Ń lọ ṣe investigation tó bá ti di.
Ó yá. Ó yá, ó yá, ẹ tan kámẹ́rà, ẹ tan kámẹ́rà. Tó ayé mẹ́kà lè wọ, ẹ tan kámẹ́rà.
Ẹ fẹ́ wò mí?
Bẹ́ẹ̀ ni.
Wàláì, Maka ni mo wà.
Ó yá, ẹ tan kámẹ́rà sẹ́.
Wàláì tàláì, Maka ni mo wà. Mo wà ní school.
Ó yá, ẹ tan kámẹ́rà.
Ẹ jẹ́.
Ms, ẹni tó ń sọ̀rọ̀, ṣó lè wọnú Kaaba ni àbí irú ọ̀rọ̀ wo lẹni ń sọ lẹ́nu?
Ẹ má dá lóhùn.
Ẹ wà á lè wọ̀.
Òkúta
Tá bá tọ tá bá
Tọ́ bá gbé ṣìgìdì yẹn kúrò, ẹ lè wọbẹ̀. Ó yẹ lọ wọbẹ̀ kẹ́kẹ́ ká rí.
Ẹ ṣe sùúrù. Tá a bá béèrè, táwa ọmọ school bá béèrè pé a fẹ́ wọ̀, a sọ pé a fẹ́ lọ ṣe zì, àwọn jẹ̀wọ́ ká wọ̀, ó sì ní bá ṣe ṣe gbà. Ẹ kà ń ẹ jẹ́ n tan kámẹ́rà mi kẹ́ wo ibi tí mo wà bóyá òun pé mo ń ṣeré ni àbí.
Lọ́ máa gbé ṣìgìdì kúrò ńbẹ̀ tọ́wọn èèyàn tó wọbẹ̀, ẹ̀yin ò lè wọbẹ̀ là ń sọ.
Wọ́n mo ṣàpò.
Ms ọmọ yìí ó
Àwọn ààrẹ orílẹ̀ Yorùbá jẹ́ kọ́ wọbẹ̀.
Ẹ káalẹ́ gbogbo lé.
béèrè ó béèrè question kan, ó ní báwo la ṣe mọ̀.
Olówó Èkó Big Joes.
Ẹ já sọ bá a ṣe mọ̀ fún. So Allah ló ṣàlàyé ara ẹ̀ fúnra ẹ̀ nínú Quran,
Báwo lẹ ṣe mọ̀ sí ẹ débẹ̀ ni?
Ms mo kí yín.
nínú hadith, bó ń ṣe rí.
Yọ ẹ tẹ̀.
Mohammed ṣe wà ń bẹ̀?
Mo wà ń bí, èmi ni.
Ẹ ń béèrè lọ́wọ́ wa pé báwo la ṣe mọ̀. Allah fúnra ara ẹ̀ ló ṣàlàyé ara ẹ̀ nínú Quran àti hadith pé báyìí ló ń ṣe rí.
Ok.
So ẹ dẹ̀ béèrè pé
Èmi ni o. Ok.
Ok, ọmọlẹ́kẹ́wù, yeah.
Èmi ni.
So Allah
Mi ń sọmọlé kéwù o.
Ok, ẹ má bínú.
Mi ń sọmọlé kéwù.
Mo ń bọ̀, Big Joe.
Ẹ̀wọ̀n ìwọ tó ń bèèbú lélẹ̀, tó ń bèèbú látẹ̀kàn, tó ń ṣe pé.
Èmi ni. Ṣé Ṣé wọ́n fẹ́ lómi ìsèmi
Ó ga ọ.
Ẹ kálẹ́ o.
ni? Sẹ́yìn lẹ bí mi ni.
Ó wá dàbí ẹni tó nípa ṣọ́kọ̀.
Ẹ ṣí èrè ẹ lọ check
Orí bó ṣe gùn lọ́rùn.
Ẹ kálẹ́.
profile.
Òòrè yín ẹ, ó dàbí àwọn vampire.
Ọmọ yín wo ló jọ mí?
Ó dàbí àwọn tó máa ń mẹ́jẹ̀ èèyàn.
Ọmọ ẹ̀ wo ló ọmọ wo ló fáyìn? Ọmọ wo ló fáyìn tó mi?
Bí àwọn X-Men.
Ó dàbí àwọn tó máa ń mẹ́jẹ̀ èèyàn.
Tàbó ṣí èrè tàbẹ́ tún ṣí èrè.
Wo eyín ẹ bó ṣe wọ́rùn ẹ bó ṣe gùn.
Ìwọ tó ti mu tí ògógóró, ó ti mu ògógóró títí ayé ẹ ti ta, ayé ẹ ti ta, ìwọ olùsí tó wà lókè.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Olódo ẹni sùúrù náà. Ẹ̀hún Mr.
Ẹbí sí ẹ gbọ́dọ̀ wọn yẹn kọ́kọ́ lè platform yìí.
Afis, ẹni sùúrù. Mr. Afis, ẹni sùúrù, ẹni sùúrù.
Olórí ibú àṣìírí.
Ẹ lè bá sọ̀rọ̀ ńsìn, ẹ lè bá
Olórí ibú.
Bàbá yà bàbá olórúkọ
sọ̀rọ̀ ẹ ẹ
Olówó Èkó, ẹja ṣe báyìí, Big Joes.
ẹ ṣe gan.
Wèrè.
Bàbá olórúkọ, ẹ ṣe gan.
Mọ́mọ́dù.
Kan tí àwọn èèyàn kọ̀ọ̀kan.
Ẹ jẹ́ ẹ jẹ́ ní
Sorry, tí bá fi kíní
Mọ́mọ́dù.
sùúrù.
tí bá fi fún ẹ lórí báyìí.
Bàbá Muhammadu, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ̀yin náà ẹ
Big Joes, ẹjí béèrè kan lọ́wọ́ ẹ̀ náà. Mọ́mọ́dù.
Ok.
Mọ́mọ́dù.
Ms, ẹ má mú tìmí, ẹ jọ̀ọ́, ẹ má mú tìmí.
Ẹ̀ẹ́dẹ̀ ní sùúrù, ẹ̀rẹ̀ ní kó má mú tì í.
Ó wù mí kí n tàn mọ́lẹ̀ sí nǹkan kan.
Ah. Mọ́mọ́dù, Mọ́mọ́dù, sí máìkì, ẹ mọ́ bèèbú.
Àárín kìíní.
Mọ́mọ́dù, jí ká sọ̀rọ̀, jí ká sọ̀rọ̀, ní sùúrù, ní sùúrù, jọ, mo fọlọ́run bẹ̀ ọ́, mo fà lábẹ́ ọ́.
Mo tọrọ bára lọ́dọ̀. Ẹ̀yà ẹ sọ̀rọ̀. Ẹ̀yà ẹ mọ sọ̀rọ̀, mo ń gbọ́. Ẹ̀yà ẹ mọ sọ̀rọ̀.
Kí ló ń ṣe ní Sáúdí? Kí ló ń ṣe ní Sáúdí?
Ẹ mọ̀ ń bí mi kan tí mò ń ṣe, mo wá Sàwùdí ní sá.
Kí ló ń ṣe? Ó sáà nìkan tó bá lọ.
Ẹ lè bí mi ní ìbéèrè, mo sá wà Sàwùdí. Tẹ bá fẹ́ wọlé, mo lè gbé yín wọlé.
Má bínú, má bínú jọ.
Ẹ ó ti yé yín báyẹn.
Tó bá béèrè lọ́wọ́ mi ṣe mi wà ní, mo wà ní Libya. Tó bá béèrè pé kí ni mo ń ṣe ní Libya, màá sọ fún ẹ.
Ẹ lè bí mi ní anything sẹ́, mo sá wà Sàwùdí.
Jọ náà, jọ. Jọ wo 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 pé bóyá onírú mi lẹ́gbọ̀n lé àbí láàbúrò, jọ.
Ṣé bí n bá wá jalè, ṣe fẹ́ mọ̀ nǹkan tí mo wá ṣe ni? Ok, ọlápẹ́ ẹ bẹ̀bẹ̀ ni o. Ọ̀dà.
Ẹ bẹ́ẹ̀ náà la mọ́ ń bẹ̀yàn.
Ọ̀dà, mo wá kéwọ́n.
Ó wá kéwú, ọlọ́kéde lárúbáwá.
Ọ̀yà ẹ̀mí sì mò ń gbọ́ yìí, ẹ mọ̀ ń bá wọ̀nyí bọ̀.
Náà mo ní ọlọ́kọ́ èdè lárúbáwá àbí?
Mo lọ kọ́ ìmọ̀.
Ìmọ̀, òkè, ìmọ̀ di àdàbẹ̀.
Ẹ.
Jọ, how many years ló máa fi kọ́ ìmọ̀ yẹn?
Ah, èmi ò mọ̀ o. Ṣé ẹ fẹ́ mọ là ẹ fẹ́ mọ béèrè, ṣé ẹ fẹ́ mọ béèrè báwo, ẹ fẹ́ mọ béèrè báwo
Jọ náà, please. À ń kẹ́kọ̀ọ́ ni náà, mo fẹ́ kọ́ ẹ̀kọ́ lára rẹ ní jọ.
Àfa Mohammed, wọn ò bú yín náà, wọ́n kàn ń bá yín sọ̀rọ̀ ni, wọn ò bú yín.
Ẹ̀yin ti bú mi tẹ́lẹ̀, kẹ́ dákẹ́ o.
Èmi ò rò pé mi sẹ́ èmi ò bú ẹ.
Bínú, ẹ má bínú, ẹ má bínú, àfa Mohammed, ẹ má bínú.
Ọ̀yà ẹ̀mí sì mò ń gbọ́ yín.
Ẹ jọ.
Ọmọ ọdún mélòó lẹ máa fi kéwú, lẹ máa fi kọ́ ìmọ̀ yẹn?
Àkànbí Ọlọ́ba ló ń sọ̀rọ̀, kò ń ṣe mu sí ṣẹgbọ́n. Àkànbí Ọlọ́ba ló ń sọ̀rọ̀, kò ń ṣe mu sí, kò ń ṣe mu sí Olúọmọ.
Àbúrò MC Olúọmọ ni mí.
Ok, àbúrò ẹ̀mí sí ló ń sọ̀rọ̀ báyìí, ok.
Bẹ́ẹ̀ ni.
Mo ń gbọ́ yín jàre.
Ọdún mélòó lẹ máa fi kọ́ ìmọ̀ yẹn?
Ah, ọdún 2.
Ọdún 2? Ah, kò wá pọ̀ jù. So kí lẹ wá lọ study báyìí?
Kò pọ̀ jù náà. Kí ni mo lọ study? Law ni mo study, law.
Law, ok. Tẹ bá ti ṣetán sí, ẹ máa di adájọ́ àbí judge àbí lọ́yà?
Èmi ò mọ ibi tí mo ti fẹ́ gbé di adájọ́ àbí lọ́yà.
Wọ́n máa di ṣẹ̀ríà lọ́ọ̀yà.
Ẹ̀yin tẹ sọ pé yìí lọ kọ́ ìmọ̀, ẹ dẹ̀ ní law lẹ study, so law yẹn tẹ bá parí nsìn, sádájọ́ lẹ máa di ni àbí lọ́yà?
Adájọ́.
Bàbá Àkànbí, ṣe bí adájọ́ náà ní lọ́ọ̀yà.
Adájọ́. Adájọ́. Adájọ́.
Wọ́n máa di adájọ́
Ẹ má bá mi sọ̀rọ̀
Irọ́, adájọ́ yàtọ̀ sí lọ́yà.
ṣẹ̀ríà, adájọ́ ṣẹ̀ríà law.
Ẹ já mọ bá ọ lọ, ẹ mọ sọ̀rọ̀ MC, mo ń gbọ́ yín.
Judge ni adájọ́, lọ́yà ni agbẹjọ́rò.
Ok.
Àkànbí, ṣe ẹ ṣe tán?
Mò ń béèrè wọn ò tí ì dáhùn, ẹ ní sùúrù, Big Joes. So lọ́yà ò lè máa dì ní àbí adájọ́, ẹjọ́ Sheikh Muhammadu.
Adájọ́. Adájọ́, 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 ìsọ lọ́yà, adájọ́.
Adájọ́. Orílẹ̀-èdè wo lẹ máa ti fi sáàfù báyìí?
Kò sí ibi tó bá ti wọ Ọlọ́run ni.
Àwọn talẹ̀ wò láwòkọ́ṣe tí wọ́n jẹ́ Islamic adájọ́ àbí lọ́yà nílẹ̀ Nàìjíríà tẹ wò láwòkọ́ṣe tẹ́yìn náà fi lọ study.
Àwọn tí mo wọ̀ láwòkọ́ṣe. Èmi ò wò yẹn kan láwòkọ́ṣe Nàìjíríà.
Ah, ok, ẹ̀yin lẹ́kọ̀ọ́ fẹ́ gbé jẹ̀nú àbí àyín jáde. Àfa Muhammadu, ẹ̀yin náà wò ó sí, ẹ wò ó sí.
MC MC, mò ń gbádùn yín. Ẹ̀yà.
Nǹkan tí oníkẹ́mi máa béèrè yìí lọ́wọ́ yín ni pé ẹ fi Nàìjíríà lẹ̀, ẹ rí school of lawyer lọ, ẹ wá gba Saudi lọ, ẹ lọ́yìn lọ study lawyer now.
Ṣé ẹ mọ ṣé
Èdè Arabic, èdè Arabic lẹ lọ kọ́ o, kò ń ṣe English, kò ń dẹ̀ ṣe èdè Yorùbá. Tẹ bá wà padà dé Nàìjíríà ń sìn, ibo lẹ ti fẹ́ fi lọ́ọ̀yà àbí adájọ́ yẹn, ibo lẹ ti fẹ́ fi ṣiṣẹ́?
Yóò dà fún yín. Òun náà ló fà á la fi sọ pé tẹ ẹ mọ̀mọ́ bọ́ àwọn àáfàá pé wọn ò níṣẹ́.
Àbú àti bú yín ní nǹkan tá à ń béèrè ní kẹ́ dáhùn, ẹ má bínú.
So ẹ mọ̀, èròǹgbà ẹnì kọ̀ọ̀kan ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Bí mo ṣe wà ń jókòó, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí.
Kí lẹ fẹ́ fi ṣe? Ibo lẹ ti fẹ́ fi ṣiṣẹ́? Under Nigerian constitution ni àbí under Yorùbá constitution àbí èwo?
Ẹ lè
Àbí
Anywhere tó bá ti anywhere tó bá ti apply sí, ẹ mọ̀ gbọ́, ẹ mọ̀ gbọ́, ẹ mọ̀ gbọ́, anywhere tó bá
Wọ́n á lọ sílẹ̀ Haúsá.
Àkànbí Àkànbí ẹ wo ẹ wo comment section, wọ́n ní lọ́ọ̀yà Gumi nìyẹn.
ti apply sí lọ́rùn bá fẹ́ ìwọ.
So ibi tá à ń lọ ò jìnnà, ibi tá à ń lọ pọ̀.
Ó yá, ẹ mọ̀ sọ̀rọ̀ lọ.
Àfa Muhammadu, kẹ́ ẹ tètè ronú.
Ó yá, mo ń gbọ́ yín jà rẹ mi sí.
Ẹ tètè ronú báyìí. Nígbà tí àwọn tẹjọ jẹ́ age mate, èyí tó lọ kọ́ṣẹ́, bóyá ó lọ kọ́ engineer àbí ìmọ̀ nípa technology, èyí wá gba Saudi lọ, bóyá àwọn òbí yín ló rán yín lọ, ẹ̀yin ẹ̀ wá rí nǹkan kan tó wù yín, bí ilé ayé ṣe tóbi tóbi, iṣẹ́ oríṣiríṣi ṣe wà, ẹ wá gba Saudi lọ, ẹlẹ́yìn fẹ́ lọ kọ́ lọ́ọ̀yà. Tí àwọn òbí yín ní òró ni pé tẹ́ bá parí nǹkan tẹ́ lọ kọ́ Saudi yẹn, níbo lẹ ti fẹ́ fi ṣiṣẹ́ ní Nàìjíríà? Àbẹ́yìn ló túṣẹ̀ lọ́kàn ara yín?
Wèrè kan ní bandit lawyer. Mo choose ẹ lọ́kàn ara mi ni.
So ẹ̀yin tẹ́ wá choose future yìí sí pé á tí bá lọ kọ́ èdè Arabic o, tí mo study lawyer, ṣe mọ̀ pé tẹ́ bá parí sí Saudi yẹn lẹ́yìn máa ti fi ṣiṣẹ́, Saudi lẹ́yìn tí máa fi ṣiṣẹ́.
Na mo tẹ̀ Yes.
So lọ́kàn yín sí tí Nàìjíríà, tẹ́ bá parí sí Nàìjíríà ló wù yín gbé ní àbí Saudi?
Ah, ẹ̀mí sẹ́yìn náà, ẹ wò béèrè tẹ̀ ń bi mí léèrè. Báwo lẹ́sìn mọ́ bi mí léèrè pé tí n bá parí sí Nàìjíríà ni mo fẹ́ lọ padà sí ni àbí ilẹ̀ Saudi?
Ìbéèrè ni Ẹ torí ìkọ́ tẹ́ lọ kọ́ yẹn kò wúlò fún yín Nàìjíríà náà.
Àbá. Ẹ̀hẹ́n, ẹsẹ̀ sọ̀rọ̀ ni tí ò bá wúlò fún mi Nàìjíríà, ṣé kò wúlò fẹ́mi rà tèmi gan ni tí mo kọ́ ni?
Fún kí ni? Fún kí ni?
Àbẹ̀ wo pé iṣẹ́ àfa yẹn ni, ṣé wo pé iṣẹ́ àfa tí yẹn ń ṣe yẹn nìkan yẹn ò ní ṣiṣẹ́ mi mọ́ iṣẹ́ àfa ni.
Ah, ẹ̀yin tẹ́ lọ study adájọ́ ní Saudi. Ẹ wà tẹ́ bá padà dé ìsìn, After 2 years, ẹ fẹ́ lọ kọ́ mọkáníìkì ni àbí sóbàtà?
Ok, kí ló gbé mi MC, MC, MC.
Jẹ́wọ́, wọ́n ní iṣẹ́ àfáà tó wọ́n kọ́, iṣẹ́ àfáà ni wọ́n kọ́, wọ́n ti jẹ́wọ́.
So
MC, MC.
Àkànbí, ẹ ṣe pápápá pẹ̀lú wọn kí wọ́n tẹ̀síwájú pẹ̀lú wọn.
MC.
Ẹ tẹ̀lé, ẹ bá wọn sọ̀rọ̀.
MC.
Èmi ti débi tí mò ń lọ.
Sẹ̀ mọ́ pé ẹni sùúrù, ẹ mọ́ sẹ̀ mọ́ pé
Èmi kàn fẹ́ káwọn èèyàn mọ̀ ní pé brọ́dà wa tó lọ kéwú Sàwúdí yìí sí gbangba láti bí wọ́n pé kéwú tán lọ ké, tán bá parí bóná ti fẹ́ fi ṣiṣẹ́, wọn ò rọ́rọ̀ sọ. So fún ẹ̀yin òbí tẹ́ ń ká àwọn ọmọ yín lọ lé kéwú, ẹni tó lọ Sáwúdí lélẹ́yìí, kájà wọn bá lo tó bá lo 20 ọdún láyé, ẹ̀rin ògún náà ní í sìn, wọ́n padà dìpọ́tì wọn ni tó bá di parí kéwú wọn.
Ìmọ̀ràn ẹlẹ́yà àgbà tó kéwú tán ní Saudi, wọ́n dá padà sílé ni.
So Ìmúránì ẹlẹ́yà ó kéwú Sáwúdí, wọ́n dìpọ́tì ẹ̀ ni.
Sàràfà àdínní ẹlẹ́nu wíwọ́, ó kéwú tán Saudi, wọ́n dá padà sílé ni. So
Wọ́n dá padà sí Nàìjíríà ni.
Tó ń bẹ̀rẹ̀ sí ní máa ta handkerchief lẹ́gbẹ̀ẹ́ mọ́tò.
Ẹ jẹ́ ń bá yín tàn mọ́lẹ̀ sí nǹkan kan.
Ẹ jọ̀ọ́, abẹ́ sáré ṣe nǹkan yẹn, máa bá wa dá sí ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́. So bíjò, ẹ gbé àdìsí yẹn jáde, ẹ jẹ́ kí wọ́n kà. Àfa Muhammed, ẹ ní sùúrù. Àfa Muhammed, ẹ ní sùúrù náà. Àfa Muhammed, ẹ ní sùúrù. Ẹ̀hún ms tí bíjò bá tètè, ẹ lè gbé jáde lọ́dọ̀ yín níbi tí Allah ti júwèé bí ọwọ́ ẹ̀ ṣe rí, ṣe gbọ́.
Ok, ó ti wà níbẹ̀ náà náà.
Àlejò méjìlá ní ẹgbẹ́ sí kó tóbi, ẹ jẹ́ kó kà á. Ní àfa Muhammed àtìyàn kan sàlẹ̀ pa bí ẹkùn. So tí àfa Muhammed bá ka àdìsí yẹn, ẹ̀ á wá fi hàn àwọn èèyàn ṣé bẹ́ẹ̀ ló ṣe rí àbí bẹ́ẹ̀ kọ́, torí wọ́n ní pàǹpàrọ̀ mọ́ Allah àti Muhammadu ni. So àfa Muhammed, ẹ lè ka àdìsí yẹn, ẹ ṣe.
Mò ń bọ̀, mò ń bọ̀, ó yà òun kọ́ ilé, mò ń bọ̀. So wọ́n máa kà á sìn.
Ọbaṣọlá, mo kì í o, long time.
Àkànbí ọlọ́ba gbogbo lé, mo kí yín o. Big Joes, olówó Èkó MS.
Ọbaṣọlá ṣẹ̀ṣẹ̀ parí ọ́nímù ni.
Ṣe kókó.
So ó ti wà níbẹ̀, olówó Èkó.
Ẹ kú ètò, mo kí gbogbo lé o.
Ta ló fẹ́ kà?
Muhammed ló fẹ́ kà. Ẹ ṣí máìkì àfa Muhammed, ẹ káàbọ̀. Ṣé wàá ń bẹ̀? Ẹ ṣí máìkì yín, àfa Muhammed.
Wait. Mi ò sí, mo sọ fún sọ pé mi ò mọ̀ kà.
No, so ẹ lè ka lárúbáwá tó wà níbí báyìí?
Mi ò mọ̀, wọn tí kọ́ mi.
Ẹ dẹ̀ ti lọ ọdún 2 ní Saudi.
Mo ṣẹ̀ wọlé ni last week mo wọlé.
Bọ̀ yín lẹ Ok, bọ̀ yín lẹ ń béèrè lọ́wọ́ wa pé mo láti rí pé ṣìgìdì ni àlá, á dẹ̀ ti gbé síta, ṣé ẹ lè kà?
Ẹ mi lè ka, ẹ bá mi ká, kẹ bá mi tù.
Ẹ máa gbọ́ tẹ́ tó lọ Saudi.
Ṣé ẹ̀mí sísẹ mọ̀ kátí.
Ẹ máa gbọ́ tẹ́ tó lọ Saudi, ẹ parí sànáwó, ẹ kéwú rárá tẹ́ tó lọ Saudi ni.
Mi ò tẹ̀ kéwòn o, mo dédé bára mi bí
So ẹ máa gbọ́ tí ẹ máa gbọ́ tí ẹ máa gbọ́ ẹ̀hẹ́n, tí ẹ bá ti lè kà á, lè já yín bọ́lẹ̀ báyìí, torí ìjókòó tẹ wà yìí, ìjókòó àwọn tó lọ́pọlọ, àwọn ọ̀jọ̀gbọ́n lẹ wà, ṣẹ́gẹ̀tì. Tẹ bá ti mọ̀ tún mọ̀ kéwú.
Mi ò wá ná nǹkan tẹ̀ ń sọ báwo, mi ò wá ná mi èmi ò nọ́pọlọ lẹ́ ń sọ báwo àbí.
No, tẹ bá ti ẹ bá ti mọ̀ nípa kéwú, ẹ lè padà wá. Ṣe tẹ bá lè kà, ẹ lè kà. Tẹ bá lè kà, kẹsàn kọ́ gbé yín bọ́lẹ̀.
Wáyé tẹ̀ ń bi mí léèrè pé kì í kà á, ṣé èèyàn máa ń bi ọmọ primary 5, ọmọ primary 6 tàbí primary 5 tó wà ní primary tó ti ṣe primary one títí kó máa ẹ lè Ẹ mọ̀ pé ẹ lè mọ sọ fún mi kí n mọ ká kí n mọ tún kí olórí platform ẹ̀yin gèfèrí.
Bọ́ ẹ máa gbọ́ ẹ̀yin lẹ wá sókè lẹ́ ń ṣépè látẹ̀kan pé àpárọ̀ mọ́ Islam. Ẹ máa gbọ́. Ẹni ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Ok, ẹ kí wàá lẹ wá ń ṣe ń bí?
Ẹ̀yin
Ẹ lè bọ́lẹ̀ nígbà yẹn, bọ́lẹ̀ ṣẹgbọ́n. Ẹ ṣe.
Ó wù mí ni mo wá síbí, ṣé bí platform ni bẹ́ẹ̀ bá yọ.
So ẹ ṣe.